Adéṣẹwà, Adéṣẹwà ọkọ mi, Ṣẹwà.
Mami, nǹkan gbogbo ó lè dé.
Ó lè mọ̀gbà tí mo dé. Ìgbà tápò tún ti kán sínú agbá mi ronú. Ṣẹwà, kí ló dé tó ń ṣe báyìí fún rẹ̀? Èmi dẹ̀ mọ̀ ohun tó ń ṣe ẹ́. Tó bá ti dé báyìí, mo ti mọ̀ pé kò sí nǹkan méjì tó ń ro tó jọ̀rọ̀ òdì tó sọ sí Junior lọ. Ṣẹwà, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Lóòótọ́ kò sí ẹ̀dá alààyè tọ́lọ́run dá tí ò fún lágbára tiẹ̀. Kò dẹ̀ sí ẹ̀dá kankan tọ́lọ́run dá tí ò fún ní àṣẹ ahọ́n. Ló ṣe jẹ́ wípé ní gbogbo ìgbà, nígbà gbogbo báyìí, ó yẹ ká máa fi ahọ́n wa ká máa fi sọ ọ̀rọ̀ rere, ká má máa sọ̀rọ̀ òdì. Èyí tó sọ níjọ́ kìíní àná, gbogbo ìgbà tó bá ti rántí báyìí ló ní ìdálẹ́bi lórí ẹ̀ lọ́kàn ẹ̀. Àmọ́ ọjọ́ wo ló fẹ́ ṣe yẹn dà? Òun kù tí sọ ti sọ ná. Àmọ́ tó bá jẹ́ wípé bó ṣe máa máa ṣe rèé gbogbo ìgbà tó bá ti rántí tínú ẹ̀ ò ní dùn. Àtúnṣe ṣì wà. Ṣé bọ́nà náà lọ bẹ létí gbóǹgbàròyé, bẹ́ẹ̀ ni àtúnṣe wà. Ohun tí mo kàn lè ní kó ṣe ni wípé ìwọ kan lọ sórí eékún ẹ níwájú Ọlọ́run, bá Ọlọ́run sọ̀rọ̀ ní nǹkan bí aago 12 tàbí aago 1 òru ní ìbíbí àbáwáyé ẹ. Sọ fọ́lọ́run wípé ọ̀rọ̀ tó sọ níjọ́ kìíní àná sínú ayé Junior tó jẹ́ pé ìgbà tó bá ti rántí òun ní ìdálẹ́bi lọ́kàn ẹ̀ tínú ẹ̀ ò kì í dùn. Kódà má fi ṣe Junior nìkan, àtàwọn ẹlòmíì gan tá a mọ̀ tí wọ́n gan ò lè rántí bóyá tán ti fìgbà kan ṣe ẹ́ nígbà kan àbí nígbà míì, kò ní kọ́lọ́hún kó bẹ́ẹ̀ ṣe àtúnṣe kí gbogbo ọ̀rọ̀ òdì yẹn kó má wá sí ìmúṣẹ nínú ayé wọn. Tá a bá rí tó ti sọ sí tó jẹ́ wípé ó ṣeé ṣe kó ti máa ja onítọ̀hún, ṣùgbọ́n tó mọ̀ ńgbà tó rí, kọ́lọ́hún kọjá lọ síbẹ̀ kó lọ bẹ́ẹ̀ ṣàtúnṣe. Èmi mọ̀ kọ́lọ́hún máa gbọ́. Ṣé o ti gbọ́ ọkọ mi?
Yes, ma.
Ṣẹwà, ṣùgbọ́n tí mo sọ.
Bẹ́ẹ̀ni, ma.
O sure?
Ìyá àjẹ́, ìyá òṣì, ẹ rí bẹ́ẹ̀ ṣe rí. Ẹni tó bá rí bẹ́ẹ̀, wọ́n máa wò yáyà gidi kan nìyí. Ṣé mi mo ní kẹ́ pa ọmọ kan tẹ́ bí ni? Ẹ ṣe fẹ́ pa ọmọ fún mi ni? Ẹ wò, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ìyá àjẹ́ àgbàyà ni. Ẹni tó bá rí bẹ́ẹ̀, wọ́n máa wò bóyá ìyá gidi kan nìyí. Ẹ wá jẹ́ kí n sọ fún yín o, ẹ má súnmọ́ ọmọ mi, ẹ má súnmọ́ ọkọ mi. Ọjọ́ tí bá rí yín tẹ́ bá súnmọ́ àwọn ẹbí mi, ẹ ọjọ́ yẹn mi fúnra mi máa pa yín fúnra mi. Ṣé ti gbọ́? Ẹ rí bọ́n ṣe rí, ìyá àgbàyà, ìyá àjẹ́, ìyá òṣì.
Mami, ẹ kúlẹ̀. Mami, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Kò sí.
Kò sí, ẹ̀rẹ̀ ń yomi lójú, inú yín ó dùn, ojú yín korò. Kò sí kẹ̀. Ẹ bá mi sọ̀rọ̀ náà. Mami.
Kò sí nǹkan kan.
Èrè jọ. Kí ló ṣẹlẹ̀? Ṣé lẹ́lómi tẹ máa ń sọ̀rọ̀ fún mi? Ó yẹ sọ fún mi, ṣé mo ṣe yín ni? Bí mo ṣe kó èdè sọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
Ó máa ṣe.
Mami, ẹ máa ń ké, kí ló ṣẹlẹ̀? Èdè jọ, mami, please now, kí ló ṣe? Mami, I will cry o. Ó yẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Àwọn ẹni ló wá síbí ló pè mí lájẹ. Ó ní mo ti pa gbogbo àwọn ọmọ tó lọ fún.
Kí ló gbogbo ilé ẹ̀kọ́ olórí burúkú àwẹ̀lẹ̀ yẹn? Ṣáyé fẹ́ bàjẹ́ ni? Síbẹ̀rẹ̀ tí ní kí ló bá sí, ẹ máa ní rárá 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 kí má lọ bá. Rárá, kò possible lẹ́ni. Ẹ wo bóyá gbọ̀mí jẹ́ lójú yín, irú rádaràda wọn nìyẹn kan náà.
Ah, ibi lè máa ṣe fún wọn ní community, wọ́n máa fi ibi sọ fún yín. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí lẹ gbà nígbà wọn gan?
Ọmọ ẹ̀ ni mo bá wí, mo kọjá. Ẹ̀fọ́ yìí náà ni mo lọ rà pé kí n wá ro ẹ̀fọ́. Mo bá ọmọ ẹ̀ àtàrẹ̀mú níbi tí wọ́n ti ń já ṣọ́ọ̀bù bàbá Dáúdà. Mo dẹ̀ kígbe mọ́ wọn. Ọmọ ẹ̀ ló lọ rojọ́ fún yẹn. Làwọn ẹni fi wá síbí. Àwọn ẹni ń pè mí lájẹ́.
Mami, má kí
Ó ní mo mú ẹjọ́ ọmọ mi pé mo pa ọmọ mi jẹ.
Mami, má kí mọ́, ẹ má kí mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé bí rere lẹ ṣe fún un? Ṣé bẹ́ẹ̀ bọ́ ọmọ ìwí káyẹ̀ lè dá ni? Ṣé ti rí nǹkan tí mo sọ nísìnyìí? Ẹ ṣe ti rí nǹkan tí mo sọ. Mami, máa lówó, máa lọ́lá tí màá fi gbé yín kúrò nínú ìlú yìí. Ọlọ́run ló ní pé màá bá ẹ bí òkè mo ti fẹ́ wá bá ẹ tẹ́lẹ̀. Ṣé ó yá wèrè?
Kí ló ṣẹlẹ̀?
Ṣú ààrẹ.
Kí n ṣọ́ra mi fún kíni?
Àwọn ẹlẹ́ ṣú ààrẹ.
Kí n ṣọ́ra mi fún kíni?
Kí Ọlọ́run kò ṣú ẹ. Kí ló tó lọ bá ìyá mi lé tó ń sọ nọ́sẹ̀nsì yẹn fún?
Kí ló dé tí èmi lọ bá ìyá ẹ̀ lé tí mo sọ? Kí ló dé tí ìyá ẹ̀ máa dá sọ̀rọ̀ fámìlì mi?
Jọ, kí ló sọ tó pọ̀ jù?
Kí ló sọ tó pọ̀ jù?
Ọmọ ẹ jalè. Èèyàn rọmọ wọn bẹ́ẹ̀ bá wí. Ìwọ sọ pé ìyá àjẹ́ ni. Ṣé wà nìyẹn?
Kí ló dé tó máa dá sọ̀rọ̀ fámìlì mi?
Ṣé o níyà lé ṣá? Tó bá yẹ kó o níyà lé ni, o ní níyà àgbàlagbà kó má sọ̀rọ̀ sí.
So ìyá ẹ̀rọ ẹ̀ wá sí mi kó wá bá mi sọ̀rọ̀ ẹ̀ ní ànílé mi.
Kí ló fẹ́ ṣe? Tí ìyá mi bá rán mi wá, kí ló fẹ́ ṣe? Wọ́n mo wá sọ fún ẹ ní. Ìjọ́kíjọ́ tó bá tún dánwó ẹ̀ láṣà. Ìjọ́ tó bá dán lọ láṣà, wọ́n mọ̀ pé mo ya wèrè.
Wọ́n kó máa mọ̀ pé èmi gan ya wèrè.
Wọ́n mọ̀ pé mo sínwín.
Ó máa mọ̀ pé èmi gan orí mi ò wà lé.
Gbogbo àwọ̀ yìí, máa bẹ́ẹ̀ yí nílẹ̀. Aṣọ dúdú tó wọ̀ yìí, ó máa dáa ju ẹ lọ. Kó tó fi gbogbo ara ṣe máa fún Nàìjíríà. Wọ́n mú ọmọ rádaràda yìí. Kí ló ṣe gan-an?
Kí ló ṣe ẹ́?
Ọmọ olè, ọkọ olè, ìyàwó aṣẹ́wó, ṣé bí n tó wá ṣe?
Ìyá àjẹ́, ọmọ àjẹ́, orí bó ṣe rí ni.
Ṣé bó ṣe Ṣé bó ṣì dá?
Orí bó ṣe rí.
Ṣé orí bó ṣe ti wò rẹ̀?
Kó tó wá sí ibẹ̀, ṣé ó tiẹ̀ wá ara ẹ̀ nínú mirror ṣá?
Ṣé o ti wo rẹ̀ inú àwòrán? Ṣé o ti wo rẹ̀? Ìwọ tó yẹ pé ó yẹ kó wà nílé kó máa sunkún kó máa dán. Ṣé bá sọ pé ọmọ tó bí náà kò sẹ́ni tó gbà? Ebi tìjú ló fi gbé wá fẹ́lẹ̀. Àṣírí àtọ̀tún. Bá mi dánwò, wọ́n mọ̀ pé dánwò ló bí ọ̀kẹ́rẹ́ ọmọ àlè oníranù. Mo ṣáà dájú ẹ lọ. Mo dájú ẹ lọ. Mo dájú ẹ lọ. Tí wọn kọ́ bá jókòó ìwà pè mí.
Mami! Mami! Ìpẹ̀lẹ́, mami. Ẹ dìde, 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 dìde.
Ìgbà wo ló wọlé?
Mo ṣe wọlé sí ni o, a kú oríire. Ìní Olúwa ṣe pè mí tán sí ni. Ó bá sọ fún mi pé call off letter mi ti jáde. Inú mi dùn ẹ́. Èmi tí mi ò lè wait láti sílùú bàbá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n ti fún ẹ ní lẹ́tà láti lọ ṣàgùnbánirọ̀.
Ó ti yé yín.
Olódùmarè ó ṣeun. Ọlọ́run ó ṣeun.
Ọlọ́run ṣeun.
Ìlú wo ni wọ́n wá ń gbé ẹ lọ báyìí?
Mi tí mo lù tọ́ gbé mi lọ. 'Cause network orí fóònù mi ò dáa. So màá check. But ìlú tó bá gbé mi lọ, kò sí èyí tí ò dáa.
Kò wá wù mí kán gbé ẹ lọ sílùú tó jìnnà.
Màámi, mo mọ̀. Ṣùgbọ́n màá wà òkè.
Adéṣẹwà, ẹ ń gbọ́ mi ná.
Má.
Àmọ́ tó o bá ń lọ náà, wà á nílò owó. Adéṣẹwà, kò sówó kankan lọ́wọ́ mi.
Màámi.
Àjọ tí mò ń dá jẹ́ ń wo èèyàn márùn-ún máa kókó tó kàn mí.
Màámi, ẹ ṣe báyìí. Ẹ ti gbàgbé ọmọ tẹ́ bí ni. Ẹ ti gbàgbé pé akíkanjú ọmọ lẹ bí. Ṣé mo pé ìgbà tí mo wà ní school, mo máa ń ta àwọn nǹkan kéékèèké fáwọn ọ̀rẹ́ mi. Owó tí mo rí ń bẹ̀, mo ti kó síbì kan. Ẹ mọ̀ pé ìgbà tí mo tún dé náà, mo tún máa ń ṣàwọn lẹ́sìn kékeré fáwọn ọmọ yẹn. Owó tí mo rí ń bẹ̀, mo ti kó síbì kan. Tí bá máa kó papọ̀, máa wà òkè.
Ẹ àmọ́ ó bá pa gbogbo ẹ̀ pọ̀ náà, Adéṣẹwà, kó lè tó nǹkan kan.
Ṣé inú owó tí mo tún ti yọ ń bẹ̀ tí mo ti ra àwọn aṣọ tí màá lò, n kódà mo tún ra wíìgì. Ẹ má worry, èmi ti dúró jọjọ́ ni.
Ó ti rẹ baby gan.
So ibi ló ń lọ? Wo address ẹ̀.
Ah, address àwọn tó sì nǹkan lè so wèrè ọmọ sound yẹn ni. Area yẹn làwọn náà lọ tó bá mind, a lè gbé débẹ̀.
O mind àbí?
Ó yà nà.
Oya, oya, dámú lọ, no problem.
Kí ló tún dé báyìí?
Madam, ẹ jọ̀ọ́ má bínú, àgbo tí mo mu láàárọ̀, gbogbo inú mi ló ń dàrú.
Akànní, báwo ló ṣe ń ṣe báyìí náà? Ẹ́ ó sì jẹ́ pé time tójú bá ń kún èmi, ìgbà yẹn ni wọ́n máa bẹ̀rẹ̀ ìrọ̀bọ̀rẹ́bẹ̀ títí ẹ. Inú ń lọ ẹ̀ sọ o lè dúró ká débi tá à ń lọ.
Ah, seriously, kó má lọ jábọ̀.
Bọ́ọ̀lù kò ṣe kó tó bá máa ṣe kó dá mi lóhùn ká.
Dání.
Akànní.
Ma.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, Ọlọ́run ló máa yọ mí, Ọlọ́run ló yọ lady ma. Ah, ibi tí mo ti ní kí n lọ ṣe yá, mo ti rí àwọn géńdé Ọlọ́run mẹ́ta náà fẹ́ rape ọmọbìnrin ma.
What? Ha!
No be small thing ma o. Ọlọ́run ló yọ o.
No, no, not at all, ma.
Are you sure you're okay?
Yes, yes.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ṣùgbọ́n so sorry, my dear.
Thank you.
So sorry you have to experience that. Ibo ló ń lọ gangan? I mean, where are you going and where are you going?
Actually, mo ń lọ sí La Villa PLC. Yes.
Ǹjẹ́ mainland kọ́ ló wà? Island la wà yìí. Oh, you know what? Bá mi gbé box yẹn kí ni. We talk about all that.
Wọ́n drag ẹ̀ gan. Wọ́n drag ẹ̀ o.
Please be careful.
Hello, dear.
So, báwo?
Ìfẹ́. But why tó jẹ́ wípé, like, do we have to keep waiting for you whenever we want to have dinner? Who do you think you are?
Are you okay? Ṣo gbádùn ṣá? How dare you talk to me like that? Where are your manners? Eh?
Oh, put a stop to that. We aren't age ranting here.
I'm not even talking to you about age here.
What is this now? Kí ló ṣe yín méjèèjì? Why you both bickering on each other? Kí ló dé? You need to learn how to condole your sister and take care of your emotions.
My emotions are not running, Mom.
Your emotions are flying everywhere in the house.
Tell him,
What's wrong with you? Keep quiet. Ewa, I've had a very long day and I'm not prepared for this that you want to do to this night. I'm not ready for it.
Kó ṣe tó gbẹ̀rù síbẹ̀ tó lè dúró dé wa lórí. Are you sick? Ẹ ò ní sáà fún mi, mi ní jẹun.
And that reminds me, Adéṣẹwà ńkọ́? No, you need to call her for me.
Wait, wait, wait. Am I missing something here? Ta ni Adéṣẹwà?
Adéṣẹwà is a young, beautiful corper I met. She needs help. And so I decided to help her. Adéṣẹwà is going to be living with us for the next 1 year tó máa fi parí service ẹ̀. Yes, and we are going to make sure she's comfortable in this house.
What?
Because why has a long tail with two branches? Are you sick? Mommy.
As a matter of fact, I know there's an opening in the office, so I've told her that she can get to work in the company.
Yeah, she will.
In my father's company?
In my husband's company. Don't forget.
Yes.
Your father, ọkọ ti tèmi ni.
But ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́, ọ̀rọ̀ mi. So ẹ feel pé mo deserve àti mọ̀ as the head of this family.
Yes. She read accounting and even came out with a first class.
Ìbáwò kò jẹ́ ọ̀lọ́ ní school, èwo ń tèmi bẹ́ẹ̀, kí ló kọ́ mi?
She will be useful for the company.
Hey, keep quiet!
Don't interrupt me. Tí bá ti ń sọ̀rọ̀, I hate it. I detest it.
Adéṣẹwà, báwo ni, my dear? Ṣo ti rest dáadáa? Are you okay? Yeah. Meet my first child, my son. Ifewamire, that is Adéṣẹwà.
Ah.
Kí ni?
Ta ló tọ́ ẹ? Ìyá ọmọ ẹ̀dá.
Ìfẹ́.
Ìwọ ẹran máa pọ́n wẹ́ o. Wọ́n kọ́ ṣe máa pè é nìyẹn. Are you sick? Ah, a fún ẹ ní shelter. Ó fi máa gbé inú ilé wa. You want to work in my father's company? A máa sanwó fún ẹ fún ìwọ yìí. You want to be in this house for a year? Ó lè fẹ́ kí mi. Ó nà dúró lórí ìdúró dẹ̀ ń kí mi. Ah, ṣé wọ́n yìí tọ́ ẹ̀ ní? Ibo lẹ ti.
What is this? Stop. Stop already.
Pariwo mọ́ mi lójú. See, I'm not.
Oúnjẹ wa ń kọ́.
Bẹ́ẹ̀ kẹ́ gbé fún ẹran tó wà wájú ẹran ni.
I'm sorry, please, I'm sorry. Mommy, what is wrong with him? He's always doing too much.
Ó ti tó, ṣàbẹ̀ mi gbé chair. Báyìí kó wó chair. My darling, please have your seat. Have your seat. Bam Bam.
Yes, ma'am.
Please come and serve please serve her.
Just calm down.
I'm sorry, ma. No, it's fine. It's fine. It's fine. It's fine, okay?
Bam bam.
Àti ṣẹ́ wà.
Èmi nìyẹn.
Ẹ wo bẹ ṣe fine, ṣe wà pa.
Thank you. Wow, okay. Mommy kọ́?
Mọ́mí ti travel. Every Monday ló máa ń travel. Friday dẹ̀ ló máa ń dé.
Really?
Bẹ́ẹ̀ni.
Okay, Bísọ́lá ńkọ́?
Àti Bísọ́lá, tó bá ń rá báyìí, wọ́n ti débi iṣẹ́. Aago 7 àárọ̀ báyìí ló ti kúrò ní.
Hey, tèmi bá mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀hẹ̀, ṣé o máa address office?
Ọ́fíìsì èwo? Ṣé ọ́fíìsì mi níbà? Èmi ò mọ ọ́fíìsì kankan o. But ah, mi bá dẹ̀ ní fún yín ní nọ́mbà àǹtí Bísọ́lá o. Ṣùgbọ́n ṣé mọ Taofik tó wà ní junction yẹn?
Báwo ni fíìmù?
Ọ̀dọ̀ ẹ̀ ní fóònù mi wà, ẹnjíníà àwọn ló ń bá mi tún fóònù mi ṣe.
Mo fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kí ni kò ti gba nọ́mbà everybody.
Bọ́dá Fẹ́ ṣì wà lókè, wọn ò tí ì jáde láàárọ̀ ẹ̀, wọn ò tí ì lọ bí iṣẹ́.
Sọ orúkọ yẹn pé.
Bọ́dá Fẹ́, ó máa gbé yín dání lọ bí iṣẹ́.
The same person tó insult mi lánàá.
Àwọn náà ni, àwọn náà ni.
Irọ́ o, mi ì ṣe.
Oh, ẹ ní nọ́mbà ẹnì kankan nílé.
I swear.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà.
Good morning. Fine. Good morning, sir. Fine. Sorry, sir. Ẹ jọ̀ọ́, mo mọ̀ bóyá mo lè tẹ̀lé yín dé ọ́fíìsì.
Ṣé Bísọ́lá ò sọ fún yín pé as a youth corps ní company wa, you have to always go to the office with your uniform?
Ah, no. Ah, sọ̀rọ̀ débẹ̀ àtọ̀. Mi ì ráyè pípẹ́, mi ì ráyè bá.
And common sense ò lè sọ fún yín pé kò proper bó ṣe dress. What's this you are putting on? Kí ló lè kí ló wẹ̀?
A red dress and
Red and black. Ọmọ kan tó ń give ṣá. Witchcraft ó ń give devilish kind of what's this?
I thought I looked good.
On the Monday morning, red and black, lórí kọ́sí gown to, come on, Táyélé.
Sorry.
You know what? Go upstairs. Change this thing you're wearing.
Okay.
And I'm giving you 3 minutes.
Okay.
The next 3 minutes, if you're not here.
Okay, sir.
I give you 3 minutes.
I'm coming, sir. I'm on my way.
I'll be right in the car.
Hello, mommy. Ẹ ma. Yes, ma. Yes, ma. Yeah, mo wà okay, mo wà okay. Ẹ jẹ́ kí n pè yín padà, ma. Yes, ma. Yes, ma.
Kí lorúkọ yẹn náà?
Ẹ Adéṣẹwà, sir.
Adéṣẹwà, mo rí bò ní mánà. Because what kind of rubbish is that? To cry into hotel to wá ní phone etiquette. Èèyàn fún ẹ ní lift. Oní liberty àti pick call. Ó tún á pick call ẹ̀ tán, ariwo ló bẹ̀ sí pa. Who does that?
I'm
You know what? You are pissing me off right now. Get out. Get out!
Ẹ má bínú sir, sir. Sorry.
Get!
Sorry, sorry, sorry.
Okosheko bọ́tà mọ́tò. What's this?
Ah, Bísọ́lá.
Adéṣẹwà. Kí ló ṣe níbí báyìí?
Ìyà ti jẹ mí gan lénìí yìí o. I've been here since morning. Mr. Ifewamiri, tí wọ́n kàn drop mi síbí báyìí látàárọ̀, mi tiẹ̀ mọ̀ bí tí mo fẹ́ lọ, mo ní contact anybody. Like, I've been standing here, sitting down, coming back, mi tiẹ̀ mọ̀ kankan.
What? Like, babe, I don't understand.
Yes, now, he said he was angry because he got irritated because of one phone that rang, my phone that rang, and I don't even know, my head is not even working right now.
You mean Ife dropped you here?
Yes, now. I've been here since morning. I was supposed to come to the office now.
I was wondering, I didn't see you at the office.
Oh, babe, you know what? Jẹ́ kó wọlé so you can have the conversation in the car while we're
Okay, you know what? Just come in.
Thank you.
Ṣé Ife yìí wà okay ṣá?
I swear.
Jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. Like, babe, I don't understand.
Ìfẹ́, kí ló dé tí mo ti ń pago ẹ tó gbé kọ́ mi? Àní kí ló dé tí mo ti ń pe aago ẹ tó gbé kọ́ mi?
Oh, ṣé jàre. Thank you.
Ìfẹ́, ìwọ ni mo bá sọ̀rọ̀. Kí ló dé tí mo ń pe aago ẹ tó gbé kọ́ mi?
Are you sick? Ṣé ìyá wèrè ni? What kind of silly attitude is this? Mo mu drink, ó gbà lọ́wọ́ mi. For what?
Ṣé ẹlòmíì wà níbí báyìí mi ló bá sọ̀rọ̀?
What kind of attitude is this? Ta ló kọ́ ẹ? Ta ló bí ẹ? Ṣé bóyá tọ́ ẹ lẹ́yìn rẹ̀? Because mi ò lè phantom irú ìwà rádaràda wọlé lè. Wọ́n mu drink, ó já wọlé, ó tiẹ̀ wò bí áókè ẹ pé mo busy pẹ̀lú fóònù kí mo ṣe nǹkan bẹ́ẹ̀. Pé mo wo TV, mo busy pẹ̀lú fóònù, mo tún gbé drink dání, ó tún mú yẹn, ó tún gbà lọ́wọ́ mi.
Jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tó fẹ́ wá important tó pé èmi? Kí ni nǹkan tó bá máa ṣe? Kí mọ́ sí ẹ̀rọ ẹ̀ ṣe Ìfẹ́ tí o bá rí kọ́ mi, ó yẹ kó o gbé.
You must be very stupid for that statement. O gọ̀, o rí ọ̀tọ̀ ẹ. Kí ló ń kó jẹ́ múnú? Eh? You see, it is very visible to the blind and audible to the deaf that this relationship, I'm no longer interested in it. Kí ló ń pa ẹ́
Bóyá kó máa ṣeré sórí relationship èlé. Ṣé ò ń gbọ́ mi? Sórí relationship èlé, Ìfẹ́, mo ti di Mario ni and kò dẹ̀ sí, there is no living.
Get out of this house. Get out! Get out! Bọ́tà fún mi. Out! Out! Leave! No, no, no,
Bro, I need to talk to you. You see, that's not to treat a lady. You say when you left Shewa stranded on the road. Man, you need to grow up. You can do better.
Who is this? Kàn já wọlé, kàn bá jìn wọlé sínú ilé, ó dẹ̀ ń pariwo bí ajá. Ta ló pè é sọ̀rọ̀? Huh? I'm having a personal conversation with my ex-girlfriend. Ó dẹ̀ láì ní ẹ wá, ó dẹ̀ ń sọ̀rọ̀ sí. Ẹ́ ṣé.
Ìfẹ́, are you okay? Like, what the hell is wrong with you? Kí ló ṣe tó ṣe báyìí?
Èmi ló máa ń bá sọ̀rọ̀.
I'm talking to you, yes. Ọmọ ọmọ ọlọ́mọ, ó drop ẹ̀ síta níbẹ̀ yẹn. Ẹ́ ọmọ Tí ọmọ anywhere. Kí ló tó ń bí ẹ?
That's where she belongs. Ìta ni ilé ẹ̀ wà náà because tí wọ́n bá la courtesy, tí wọ́n bá ní làákàyè, nǹkan tó deserve òun náà mo ṣe fún yẹn.
Really?
You see, mo ṣe lé ajá kan lọ́sẹ̀ ni and I'm not ready to flex my muscles, so ṣé ẹran ni wọ́n bí a kò mú òun bọ́ta kúrò níbẹ̀. Excuse me. And that reminds me, Bisola, ìgbà wo ni department ẹ fẹ́ defend project yẹn?
Oh, next month ni.
Oh, fair enough.
Even mi ò lè wait láti rí máa yẹn kí n fún ní kò lórí ẹ̀ tó pa yẹn. Yes.
Èwọ̀n tí kò lórí.
Kí ni? Ṣé mo kàn tí màá yẹn fojú mi rí ṣá?
Ẹ wo wo wo, tó bá lọ fún àgbàlagbà ń kò lórí, tó bá lọ mú ilé mi, kò sí kan tó kàn mí o.
You are very very funny. Bí pé mi ò mọ ẹ̀gbọ́n tí mo ní. I'm very very sure pé you are going to do him dirty.
You can say that again. You can say that again. You know, I'll do anything in this world for my baby sister because I love you so much. But then, mi ò rẹ́ pé kó lọ fún yàn kó lórí o.
Kí ni? I trust you.
Come on.
Hello.
Hi, Adeshewa, báwo ni?
So thank you. I'm done with the flash.
Okay.
So mo ní kí wọ́n dá padà fún ẹ.
Okay.
I'm inside.
All right, all right, all right.
Adeshewa, why tó fẹ́ wọlé?
Ó ní òun fẹ́ wà nílé. What's the big deal in that?
No, she can't be. Adeshewa, why not join us with Ife? Why not join us? Yeah. Every time ló máa ń wà nínú ilé. Join us.
No, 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 no. I'm fine.
No, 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 no. You can't say no. I do not want a no.
She wants to leave. Let her go.
She can't go. Adeshewa, sit. Sit down. Adeshewa, that reminds me, ó ní o fẹ́ fún mi láwọn gist kankan. So, if I may ask, while you were in school, how has life been treating you? You know, how do you cope?
Okay, so my school days was actually boring. Very, very boring. So I just go to the class, to the hostel, from hostel to the church, and sometimes I go to the market because I sell stuff for my classmates, some other departments, just to, you know, put some things together. So that's all I do. Nothing interesting.
I love that. Like, that is impressive.
Thank you.
How about your parents?
My parents, I lost them when I was 17 years old.
Oh my God. I'm so sorry about that. I'm so sorry about your loss. May their soul continue to rest in perfect peace.
Amen. Amen.
So sorry, darling.
Thank you.
Again, do you have a boyfriend? Oh, má bínú pé mo ń try láti dá sí nǹkan tó I'm so sorry about that. I just need to know.
No, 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 no. No, we are friends now, right? Uh-huh. For now, I don't have a boyfriend. And it's not like people are not coming around. Guys are coming around, of course. I'm a beautiful babe. But the reason why I just don't want to be committed in a relationship due to all this breaking of heart, men nagging, shouting, screaming, you know, trying to go to their house, embarrassing you.
So,
You still have more questions to ask.
Hello, if I wasn't talking to you, please. Adeshewa, látìgbà tí o ti wá ṣiṣẹ́ nínú company wa, ṣé anybody ò tí wàá máa disturb ẹ? Because this your beauty is distracting.
Ẹnìkan tí mo notice ẹnìkan.
So who's the person?
His name is Mr. Bayo something.
Oh, you mean the same Bayo?
Bayo tó wà HR. Kò tí màá bá mi sọ àwọn ọ̀rọ̀ yẹn, but gesture towards me, ó máa ń fún mi ní vibe yẹn pé I like this girl, but kò tí mọ̀ bóyá fẹ́ sọ, ó tún máa ra snacks fún mi.
Bó ṣe máa ń ṣe sí ẹyin gangan náà, bẹ́ẹ̀ náà ni attitude towards iṣẹ́, bẹ́ẹ̀ ló ń ṣe síṣẹ́. Bó ṣe ń offer any snacks yẹn, ló ṣe ń offer iṣẹ́ ní little time and attention. So he has been underperforming lately and you caused it. I said it. Mo mọ̀, mo sọ, you are no good to this house and to the company. Ẹ̀kan náà, ó sọ̀rọ̀ bí ajá.
Wọ́n sọ pé ẹ men nag, men blah blah blah, right where I am.
No, no, I'm sorry. You know what? Let me just go.
Let her go.
I actually have something inside.
What is wrong with you? What do you have a No,
No, no, no, it's fine. It's fine. It's fine. It's fine. It's fine. It's fine.
Oh my God.
All you have basically is right behind you. That's all you have. Nothing else. Empty skull.
Ife, what is wrong with you?
Brainless.
Kí ni problem tó ní pẹ̀lú lady yìí now?
You see, even not for the fact that I like you so much, but I disrespect ẹ̀ because mo wà bí báyìí, mo try to ṣe nǹkan lórí system mi tó máa bring goodness sí inú ilé yìí. Ó pè yàn jókòó síbí báyìí, òun ṣe interview wèrè kan fún. I don't understand. Why must you bring her in the middle of our conversation? Why?
Ife, do you have a problem with that? Kí ni problem ẹ?
I said not to walk out of here because this is my father's house. This is not our father's house. Hmm? So she needs to leave for me.
Our father's house. Ṣó ti gbọ́?
Good morning, sir.
Good morning, Bayo. How are you?
Fine, sir.
Side ibo ni ò ń gbé yẹn?
Surulere ni, sir.
Surulere. Ah, that's nice. You see, a ṣe quick meeting pẹ̀lú other board members here. And I feel pé ní branch táwa yìí, we are doing so well. And àwọn branch wa kankan dé wà tí pé a ti ń lag behind. You see, so after back and forth and all of this, I realized pé wà lára àwọn staff wa tó competent jù. So I decided pé I fẹ́ transfer lọ sí Surulere.
Wow, thank you so much, sir.
Ẹ mo mọ̀ pé inú ẹ̀ máa dùn because àdúgbò ẹ̀ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé eléyìí tó yẹ kó máa fi cover bí i 1 hour láti Surulere kó tó débi, kò ní ju bí i 20, 15 minutes lọ. Yeah, easy. And again, owó epo náà á tún wà reduced, àbí? So just keep up the good work here. Yeah, you are really impressive. You are really trying, and we love you. Yeah, all right. You can go back to your office. Yeah, it's okay.
Thank you so much, sir.
Yeah, be good, yeah?
Yeah.
Yeah. Idiot. I won't condone any form of indiscipline in this company. Òun ra snacks, òun sọ pé kẹ́ lọ fún lunch. Just all sort of rubbish in my father's company. Ó jẹ́ kó concentrate. To deserve no ló wà yẹn, wọ́n ti máa reduce salary. Tí màá yẹ pé wà competent ni, pé wà diligent ni, as a matter of fact, máa sack ẹ. But we need you anyways. Come here, come, come, come. So, ṣé torí pé Bámbám ò sí nílé, mo wá seek assistance ẹ̀, ìpè kó bá mi wọnú kitchen, gbé omi kaná, bu coffee sínú cup, kó dẹ̀ da omi sí, ló take any 1 hour kó tó prepare?
I was just trying to make it better.
Trying to do what? Are you sick? Huh? Ṣáyọ̀ ò yá ni? Because you are acting like somebody that is mentally unstable. Yes, who does this? Wait, no, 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 no. Ṣé o wà mentally unstable ni?
No, sir.
Wèrè ò dẹ̀ sí ìròyìn. Like, o ní record bí a grandfather ẹ, bí a grandmother ẹ, bí a daddy àbí mummy ẹ, àbí àbúrò ẹ, bí a ó ya wèrè rí. Because tí wèrè bá wà lọ yín, gladly, mo máa drive lọ sí psychiatric hospital, kó ṣe test fún mi, kó admit ẹ, kó treat ẹ, because you are acting like you are out of your mind. Ta ló máa make coffee tí ò ní fi spoon sínú ẹ̀? How do I stir this? How do I drink it? Huh?
I'm sorry.
You see? Get this thing out of my sight! Take it away! I don't want to have this again. Tó bá wù ẹ́ kó mú wẹ̀, tó bá wù ẹ́ kó fi wẹ̀, tó bá wù ẹ́ kí n dàlú ẹ̀ lójú kan ni. What's this? Shut up! Kó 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 ṣe kúrò wájú mi. Ayé lè. Àbí ibi bọ́lá ti ráyà gbà kú ìgànnà. Bọ́lá ti gbé wá náà. Wọ́n máa jí kiri nílé bí nǹkan tí mi lè describe. Kó make coffee, coffee. Omi tó fi make coffee náà ni ògbóná yẹn. Tó yọ dọ́kì yẹn sí kitchen. Warm water fi make coffee. Tó fowó tọ́ mi rárá ṣá. I mean, you see, I think you just have to get out of this house. I'm sick and tired of you.
Babe,
Ṣẹlẹ̀ tó ṣe dúró síbẹ̀?
Are you not supposed to open the car door?
Sarah, mi understand nǹkan tó ń sọ. Like, you mean I should cross to your side of the seat kí n lọ ṣílẹ̀kùn fún ẹ?
Yes, that's how gentlemen behave.
Are you sick? Ah, ọ̀rọ̀ rírun wo ló sọ yìí náà? Oh, there's sọ́sọ́ wọ̀ ẹ̀ kó gbóòórùn ẹ̀ kó òbí akórùn sẹ́. What kind of rubbish is that?
Are you being serious right now?
Because I'm trying to phantom the silly talk you are having with me right now. Mi ò really real. I own this car, my car. Mo gbé ẹ wá jẹ lunch mi báyìí. I don't bought it out. O tún expect kí n tún lọ síbẹ̀. I paid with my card, not yours. So kí ló fẹ́ ṣe? No, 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 no. Kí ló fẹ́ ṣe? So àti ṣílẹ̀kùn mọ́tò ó le jù fún ẹ. Go, babe, you don't even own a car.
Wow.
Ó ní mọ́tò, ò ní kọ̀kọ́ kí jẹ́ pé o já nǹkan tó wọ̀ látòkè délé náà, èmi náà mo provide ẹ fún ẹ. So why you not for me class? Class tó ní. Ó jẹ́ níbi tí mo ti pick ẹ náà. Ṣé kò níbi tí mo ti rí ẹni jíjí? No, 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 sọ fún mi láàrin mi àti ẹ. Ṣo jámọ́ kankan ni?
Wow.
Kí a máa ṣílẹ̀kùn mọ́tò fún ẹ ní wọ̀.
Why are you yelling?
Hey, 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 you see, on the count of three, tó o bá wọnú mọ́tò yìí, I promise you, I'll leave you behind.
Really? Are you being serious right now? Is it really going?
Are you coming?
Are you really leaving? Babe!
Babe, kí ló máa ń ṣe ẹnu tó yẹ pé gbogbo nǹkan báyìí ló máa ń mú kòkòkòkòkò? Ok, èèyàn ní pé wọlé, like wọlé, ó ní pé kó sọ̀kalẹ̀. Gbogbo nǹkan tiẹ̀ bíi value, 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 everything value. Ó ní kó ṣẹ̀ṣẹ̀ máa bọ́ sílẹ̀ kó àbà.
Wo, sórí gbogbo nǹkan títí ẹ, o lè máa fi rẹ̀ wé mi o. Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. Ah ah, mo ní kó ṣílẹ̀kùn, ṣé nǹkan ṣé yẹn ti pọ̀ jù ni? Ah, ó kàn ń lọ back and forth, ó kàn ń drag nǹkan tó jẹ́ kó máa drag.
Ṣé bó dẹ̀ ti ṣílẹ̀kùn?
Ṣe mọ̀ pé nǹkan tó bí mi ló fi ń rẹ́rìn yẹn.
Ó ṣílẹ̀kùn, ó slam mọ́ ẹ lójú. But seriously, ó fi bọ̀bọ̀ ẹ̀ hàn mí, ó kàn sọ àbótí lọ́rẹ́ mi ni. Jẹ́ kí n rí bọ̀bọ̀ tó slam tó tó bẹ́ẹ̀ láti slam ilẹ̀kùn mọ́ Sarah lójú. Eh? I like him already.
Are you high? Jẹ́ n tẹ̀ fi idiot ẹ̀ hàn ẹ́ gan. Idiot ni bọ̀bọ̀ yẹn ṣe kó tó ń rẹ́rìn sí tó ń bí mi inú ṣàgbà ọjà rẹ̀ ní ẹ kò wọ́.
My God, seriously.
Kí ni?
Bọ̀bọ̀ tó slam ilẹ̀kùn mọ́ ẹ lójú lélẹ̀.
Ẹ nà ó.
Ìfẹ́ wá mi rí.
Ó mọ̀ ni.
Ah, ah. Ìfẹ́ wá mi rí kan náà tá a jọ ń gbé kọ́ lélẹ̀ ni.
Eh? Are you serious?
Yes na.
Wait, ṣé ẹni tó máa ń gist mi yẹn, tó máa ń treat ẹ bí trash yẹn lélẹ̀?
Wait o. So ìfẹ́ wá mi rí máa lọ sí online láti.
Nísòro, so bọ̀bọ̀ yìí ló máa ń treat ẹ bẹ́ẹ̀ yẹn, ló wá ló lè, so you can't put him in his place.
Put who in his place? Aláàánú mi, kí n put her in his place?
No, come off it.
Nílé wọn.
Aláàánú ẹ̀ báwo? Ṣé òun ló ń help ẹ ní àbí ìyá ẹ̀ ló ń help ẹ? Èwo láláàánú ẹ̀?
Jọ, ó máa sọ sí oníyẹ ẹjọ́, kí ló fi yàtọ̀? So kí lọ rude sí, kó lọ sọ fún ìyá ẹ̀ kí ẹ lè gbọ́ mi jáde kúrò nílé. Ah ah.
Sí, gbogbo nǹkan tó ń sọ yìí, èmi ò rí sí. Èwo ni wọ́n lé ẹ jáde? Tó bá lé ẹ jáde, tó fẹ́ lé ẹ kó, tó bá lé ẹ kúrò lé wọn, tó fẹ́ lé ẹ kúrò láyé ni.
My love, mi ò mind. Mi ò jọ, ṣé kò sí yàtọ̀ lára mi? Ìwọ gan wò mí látòrí délẹ̀. Ìyá ẹ̀ ń tọ́jú mi, ó ń fún mi ní gbogbo nǹkan tí mo fẹ́. Kò tiẹ̀ kí kò kí sọ pé ẹ lè kí n ṣe ọmọ mi, ọmọ mi lélẹ̀. Ó máa ń dá wa papọ̀ báyìí ni. Ó máa ń gbèjà mi gan lọ́jọ́ bọ̀bọ̀ yìí. Ó wá ní kí n fi ilé yẹn lẹ̀. No, wọ́n skin me now, flawless.
Ah, this is flawless.
Irọ́, mi ṣe, mi ṣe.
No, èmi mọ̀, mo mọ̀ pé tí bá yí ẹ báyìí, wàá máa yí mi báyìí. Níwọ́ ló mọ nǹkan tó bá wọ̀ ẹ́ ni kò ṣe jàre.
Babe, it's not about that. Okay, one year ló ó ti pé tán. Kí ló tún kù? Kí ni mo bá ká?
One year ti pé tán.
Ẹ̀ nà.
One year, ta ṣe ní one, two, three, four, like 12 months. I will still have like 9 months to go, babe.
Doesn't matter. Kò ní mí ní. Okay, tí bá kúrò bẹ́ẹ̀ sí, ibo lẹ expect mi láti lọ? Jọ sọ fún mi.
Ṣé mo máa move wá sí bíbáyìí? Ilé ló tóbi yìí now, move in.
Gbọ́ ara ẹ̀, kí n kúrò ní island sí island tí mo ti ń ṣiṣẹ́, so kí n máa bọ̀ ní mainland lọ sí island. Àbá, owó nǹkan ti tán, kí ló dé? No, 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 I can't do that. Jẹ́ kí n fara mọ́ nǹkan tó ń ṣe fún mi. I don't mind. At least mò ń gbádùn, mò ń ṣayé mi. Ká dọ̀bálẹ̀ farara, kò ní ká má ga.
Don't give me that crap.
Tó bá máa fi díjú, tó bá máa fi là ń sìn,
Wàlẹ́, ó ti pé.
Díjú là ó yá, ó ṣe ó yá ti pé.
Ó ti pé náà.
Díjú, mo ti tì í, mo ti là á.
Mi fi mílẹ̀, mi ṣe.
Wo, ìwọ ló mọ̀, ìwọ ló tiẹ̀ mọ̀.
Nígbà tí mo ẹ bá lọ rí láyé yìí, lákìlẹ̀ ìgbélé ìbáyìí sí. Ṣé bí bàbá mi tí mo ti ra fóònù fún mi lẹ́yìn sí àti tó márùn-ún, bí kò bàjẹ́, ìkan sọnù, bí kò sọnù, ìkan ò ní ṣiṣẹ́, àbí kò ní charge ẹ̀, òun mọ̀ ń pè sí tí nọ́mbà ẹ̀ ò lọ yìí báyìí.
Ṣé ní ìdẹ̀ fún ọkọ̀ tó wà important?
Ṣe kó bá mi ra ewédú bọ̀ lọ́nà bó ṣe ń bọ̀ yìí ni? Ẹ́ kí n dẹ̀ pé kí n sọ fún pé rẹ̀ ya oko rẹ̀ ewédú bọ̀ o, òun ní nọ́mbà ẹ̀ ò lọ yìí.
Ẹ mo lè lọ bá yín get wàhálà fẹ́ jẹ́.
No, mi ò fẹ́ stress ẹ. You've had a very hectic day and you be working all day also.
Mommy, I want to go. Please.
Ṣé bó ṣe relax yóò dá?
Ẹ jẹ́ kí n lọ.
Are you sure?
Yes now.
Kékeré náà ni igi bí ojú ní 500 sí 1,000, it's okay.
I have some cash with me.
O ní ó yá, dúró, jẹ́ kí n ṣe ráìdì fún yín.
Báyìí kí tí màá bọ́ sí ìta estate, máa mú ṣọ́ọ̀tì sí i.
Ṣó tún yẹn máa wà stressful?
No, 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 no.
Irọ́, mo wà okay.
Hi, Mom.
Hi, darling. Kódà. Ah, wo gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́gí. Bá mi drop Adéṣẹwà sí ọjà. Ó kàn fẹ́ mú nǹkan kékeré fún mi.
Ṣé wọ́n ṣe pè fún ẹ? Kí ni problem ẹ? I've warned you countless times. Stop calling my phone. I'm done with this relationship. I don't want it again. Get out from Kushi kúrò lórí fún mi. Idiot. No, I'll be right in the car.
Ó ti ní o máa ní máa ní sùúrù.
Mommy, I'm coming.
Okay, my dear.
Hey, come, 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 come back here. Mi make it bad or useless too. Eh? Get out of my car. Kókó ṣì bọ́ta.
Wait, I'm not even going anywhere. I need to say the pieces of my mind. Kí ni problem yín náà? Kí ni problem yín? Kí ni colour problem yín? Why do you talk to people anyhow? Kí ló fún yín ní audacity to talk to people anyhow? You talk to your mother anyhow. Àbúrò yín kò jọ yín lójú. Boyfriend àbúrò yín kò jọ yín lójú. Even àwọn 10 date wọn ò jọ yín lójú. Everybody, wọ́n dàbí animal lójú yín. Just talk to people anyhow. And now you're telling me I am disgusting. And what can you create? Kí lẹ lè dá? What can you create? If something is wrong with you, you need to check yourself. You don't pass your aggression on people. Ẹ kọ́ máa ṣe bí pé ìlọ́lọ́ dalẹ̀ ayé fún. Torí pé lówó, torí pé lọ́lá and so. Ṣé ilẹ̀ lówó jù nílé ayé ni? Eh, yes. What? Stop calling my name. I am telling you the truth. You need to change. Ẹ ní láti yíwà padà. Ẹ ní láti yíwà padà. For kí ló dé kan náà? Kò sẹ́ni tó jọ yín lójú. You just open your mouth and just insult everybody. Ẹni tí o sì ẹ̀kún ọ̀yẹ́ ẹ̀ lè, ta ló fẹ́ pọ́nlé níta? I'm so disappointed in you.
Adéṣẹwà.
Get out!
Ife, that reminds me.
Okay.
Guess nǹkan tí Adéṣẹwà sọ fún mi.
Báwo ló ṣe expect kí n guess nǹkan tá a lè ṣe wá sọ fún ẹ? What is my business with that? Bó ṣe ń ronú lò, so o lè ever imagine pé mo lè guess nǹkan tí báwo kò sọ fún ẹ accurately, because mi lè ronú bó ṣe ń ronú. So I don't, tó wá ní nǹkan tó sọ fún ẹ ní sọ́kọ yẹ ká gbọ́, kò lè ní ìtumọ̀ náà actually. For a fact.
Ìwọ ló mọ̀. Adéṣẹwà sọ pé òun fẹ́ kúrò níbí báyìí. Pé òun fẹ́ máa lọ gbé lọ́dọ̀ ọ̀rẹ́ òun kan ní mainland.
Wow! That's a good news! Ìgbà wo ló sọ pé òun lọ?
Ah, Ìfẹ́, mi understand. Why, like, why you so heartless? O ò ní human feeling rárá. Èèyàn sọ pé òun fẹ́ kúrò níbí báyìí. Inú ẹ̀ dùn ní wow. Níbo lè ṣe kéèyàn yẹn?
What am I supposed to do? No, kí ló expect kí n ṣe? Ó sọ pé òun lọ, kí ló expect kí n ṣe? Kí n gbé ke síwájú, kí n bẹ̀rẹ̀ sí sunkún sínú ẹ̀? Because I don't understand. I don't have any business with her. As a matter of fact, kò ní business kankan nílé. Kí ló ń ṣe? Ó kàn ń dá pàǹtí lẹ̀ sínú ilé ni. Orú ẹ̀ mú mi, to be very sincere with you. Ṣé kò ní bàbá ni? Why not go to her father's house? Ó gbálẹ̀ bàbá ẹ̀ lọ́dọ̀. Ó dẹ̀ ń dá pàǹtí lẹ̀ síbí báyìí. A máa yí kiri bí odó nulẹ̀ fún yàn. Whatever makes you sleep at night is fine. It's okay. I don't care. Oh, wow! The man of the moment is here!
Bisola. How are you?
I'm fine.
You look so beautiful.
Thank you.
Kí ló dé tí Bisola fine báyìí?
Bó ṣe fine tó yẹn ni wàhálà ìṣe pọ̀ tó.
Ẹ má dá lóhùn o.
Ṣòro ẹ, mo ti sọ pé tó bá wálé ni.
Yeah.
Wípé tó bá ti wálé ni, ẹ̀ṣẹ̀ máa bẹ dè mọ́ kúlà penalty ẹ̀ lè ó máa tó 10 years kó tó lè sàn tán.
But I'm here now.
Yeah, good to see you.
Wish I today. Good to see you too.
See, I'm even happy that you are here. Ah, Uncle Adeniyi, kí ló ṣẹlẹ̀? Ojú tó rí igbó. Kí ló dé? Ẹ̀yin ará Àbújá yìí ṣá. Tẹ bá ṣàtì, ẹ má fi pé àwa tá wà lẹ́kọ̀ọ́, a kì í ṣèyàn.
No, far from it all. Kí n ṣe pé mi fẹ́ wá kí yín. But ṣóbi tí mo ti ń ṣiṣẹ́ l'Àbújá, tó máa ti lè jàjà fún yàn ní leave kékeré báyìí, bẹ́ẹ̀ ni pé èèyàn ṣẹ̀wọ̀n ni. Kò fi bẹ́ẹ̀ sáyè ni. And come to think of it, Bisola is really looking beautiful.
Yes. Ó dé o, ìwọ ló máa ń kó sí lórí. Irú ẹ̀yin bẹ́ẹ̀ lè máa yẹ kó máa fi mi pọ́n fine. Kí ló fine nílé? Kí ló fine lára ẹ̀?
Ṣé Bisola ò fine báyìí?
Ẹ̀yin lè máa yẹ kó rí ẹ̀wù, kí ni kí ló fine lára ẹ̀?
Kí ni?
Fine ilé.
Kí ni?
Ló fine lára ẹ̀?
Ṣo fine tó mi ni?
Ọmọ yìí fine. And pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó dá mi lójú pé kì í ṣèwọ àti mọ́mí nìkan lẹ́ ń tọ́jú ẹ̀. Your boyfriend must be doing a good job.
Yes. Ẹ wo, he's doing great, like I must say. Ah, ẹ má worry, láìpẹ́ láì jìnnà. Wedding ni.
Good news tí mo fẹ́ gbọ́ nìyẹn.
It's a lie.
Yes. Nǹkan tó múnú mi dùn jù mọ́ kó tó sátàrọ̀ wọn nìyẹn. Because she's a pain in the ass. Ó máa ń lọlé ọkọ ẹ̀ kó fi wálẹ̀ sínú ilé wa.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ah, tọmọ ẹ bá kúrò nílé ńsìn, ṣé o lè bí ẹ̀? Loneliness máa ba yí ẹ jẹ́.
Ele.
Yá.
Ah. Just go. Go. Pain in the ass ní bẹ́ẹ̀ ṣe ń wò.
Lọ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bísọ́lá ò ní wàhálà.
Ẹ má dá lóhùn o. Ah, Adéṣẹwà.
So Bisola, mo ti iṣẹ́ tó gbé fún mi yẹn lọ́jọ́ Friday, mo ti ṣetán, so mo dẹ̀ ti send ẹ̀ sí email ẹ̀, but mo try láti get ẹ̀ but kò lọ, so torí ẹ̀ mo fi ní kí n wá sísàlẹ̀, mo fẹ́ kó check ẹ̀ kí n tó sign out.
But cut the demand pé bó tẹ̀ ṣe kọ́kọ́ débi bẹ́ẹ̀, wọ́n ti kọ́kọ́ seek excuse. Ó rí pé à ń bára wa sọ̀rọ̀, wọ́n á kọ́kọ́ tọrọ àyè náà. Ó rí pé à ń sọ̀rọ̀, family ń sọ̀rọ̀ lọ́wọ́, ó kàn yín dé wá bẹ́ẹ̀, ó kàn já sọ̀rọ̀ wa, ó tẹ̀lé take excuse, ó tẹ̀lé ṣe anything. Why you this mannerless? Ṣé bọ́ ètò ẹ̀ náà rè?
Ìfẹ́, calm down. Èmi ṣáà ló ń bá sọ̀rọ̀.
Ó kàn já sọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ayé lè.
What is going on? Adéṣẹwà, why tó dúró di Monday? Eh?
Workaholic àti gbọ́ máa lọ.
Don't worry, I will check it out.
I'm sorry.
Ife, what is wrong with you?
Hello.
Adeshewa, this is my cousin, Uncle Adeniyi.
Good afternoon, sir.
Oh, Adeshewa.
Yes, sir.
Adeshewa, nice to meet you.
Same here.
I'm just Adeni.
I'm just Adeshewa.
She's so funny. I like that.
Thank you.
You're beautiful.
Thank you. I love that.
You love it?
Of course.
And I must say you're a beautiful lady with a perfect body and a seductive skin.
Thank you.
You got the body.
Thank you.
You know what, Adeshewa? You know, just go to the kitchen and just get us something to eat, please.
Okay.
So let's go to the dining.
All right, Adeshewa, I'll see you before I leave. Eh?
All right.
All right.
Adéṣẹwà, má worry ṣùgbọ́n Monday you sort it.
All right. All right, I'll see you.
Thank you.
All right. Yeah.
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 Báwo dẹ̀ ni nǹkan tó wá ṣe lẹ́kọ̀ọ́?
Ah, sorry. I can't wait to get down. Honestly, mo lè wait láti round up pẹ̀lú gbogbo nǹkan tí mo wá ṣe ń bí báyìí. Because the stress in Lagos is just too much. You know, the hustle and bustle, traffic is on another level. Then, ó tiẹ̀ lè rìn freely. Ó tún máa wà conscious kí ni kan máa lọ já fóònù ẹ gbà, kan máa lọ pickpocket ẹ. You know, I can't cope at all. Ah, no, no.
Sorry, mo ti expect ẹ kó sọ kiri because there's no time tó bá wá sẹ́kọ̀ọ́ tó kì í complain. But you see, àwa ó ti mọ̀ wá lára. Tí bá dé Abuja, ó lè wà boring lójú tèmi.
Ah, it's a cross. Carry it. Ah, you know. That reminds me, Ifewamiri. You know I love that girl.
What girl?
Adeshewa, of course. Yes.
Are you serious?
I'm dead serious. In fact, I don't just love her. I love her from the depth of my heart.
O fẹ́ fẹ́ Adéṣẹwà?
Ah, kí ló tó sọ casually bẹ́ẹ̀? Kí n ṣe kí mo fẹ́ fẹ́ Adéṣẹwà. I want to date her seriously. And as a matter of fact, táyé bá gbà mí, mo fẹ́ fẹ́ sílé, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà, mo fẹ́ fi ṣaya lọ́dẹ̀dẹ̀ ọkọ.
You know what?
Yeah.
Since tó jẹ́ pé bó ṣe feel pa ẹ lélẹ̀, yeah, why not just walk up to her and tell her?
Are you serious?
Yes.
Like you're serious now?
For real.
Ah, èmi tí wọ́n kúrò nígbà ni mo kàn ní kí n seek consent ẹ before I do. Ah, thank you very much. But you know that girl is beautiful.
It's true.
She is. She is. That girl is. She's just an embodiment of what a woman should be. You know, she's such a beautiful lady, full of morals, respectful, diligent.
Audio.
Aura is just crazy. She's, come on. Mi ò lè fi girl yẹn ṣe girlfriend, mo gbọ́dọ̀ fẹ́ sílé ni. Ah, yeah.
Ah, sorry. Mo nǹkan tó ń sọ fún mi, tó ń express fún mi. Aside the fact that you are cute.
Yeah.
Like, my like appearance. Yeah, àwọn nǹkan tó tún jábọ́ lẹ́nu ẹ̀ tó bá gbọ́ àwọ̀ṣe straight ni.
Ah, ó lè wọṣẹ́, ó lè wọṣẹ́, àwọn yẹn ti fine jù, orí kan tó gbé sẹ́yìn ni. Ah, kì í ṣe torí kan tó gbé sẹ́yìn yẹn ni mo ṣe ń sọ pé mo fẹ́ fẹ́ o, ọkọ tó gbé sẹ́yìn yẹn, ó distinct. Ó mọ̀, tó bá ti ń ru ìdí yẹn báyìí, ṣùgbọ́n máa dàbí ẹni pé èèyàn gbé àpò ẹ̀wà ni. Ó mọ̀, ìdí yẹn wá dúró, ó dúró, ó mọ̀, ó dàbí ẹni pé ó kẹtàn, ó wá, ó kẹ́fìtì. Ó mọ̀, kí n ra gbọ́mọ yẹn sílé bí mo ṣe ń kẹ lọ́tọ̀, màá tún máa kẹ́ ìdí yẹn lọ́tọ̀. Ó máa jẹ́ kẹ́yàwó ẹ̀ kẹ́dì. Ó mọ̀, ọ̀ kẹ́dì kẹ́yàwó ẹ̀.
Ìwà pa mí náà.
Tó mọ yẹn bá rẹ́rìn lásán, tó bá rẹ́rìn báyìí, mo máa ń fọ́ sára. Jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé mo ti mọ́ ń sọ fún ẹ? Ní pé sódà tí mi bá ṣe ń sọ fún, wàá máa bá mi kí ìbọn yẹn.
Ó dẹ̀ rò pé màá jẹ́ṣẹ́.
I know you're gonna do it, bruv.
You see this new comedian, Emmanuel? I love that guy. Ó ní pìtìpìtì ti kárí ayé. Ó jàre bàjẹ́.
Oúnjẹ yín ti ready, ṣé kí n serve ẹ̀?
Well, o lè serve àwa, but má serve Ìfẹ́. Ó lára àwọn ọjà, mo ní appetite, so má serve mi.
Mommy, Ìfẹ́ náà ra wọn òyà. He better put himself together. Like me, you understand? He has a board meeting tomorrow. Kí ló tó ṣe bí baby?
Well, ìyẹn ni mi ò wá lè dáhùn sí o.
Ẹ má kí n bá wọn gbé díẹ̀ lọ sókè.
Ṣé pé bóyá àgbà mi ẹ lè try ń gbọ́ sáà fẹ́ kọ́ tí. Please do. Kí pìtìpìtì má bóun náà o.
Mommy. Ẹ máa ṣe bí ọmọ kékeré.
So, mo fi pé ẹ máa ní láti jẹun kéde lókun kẹ́lẹ́ lókun àtagbára.
Yeah, òótọ́ ni pé mo ní board meeting lọ́la, but then it's just a board meeting, I will fix it.
Try and eat something, please. Just, you know.
Ah, God. I feel so tired.
Do you need help?
No, no, no.
Do you mind me feeding you? Sorry.
O ní láti bother ara yẹn.
Okay.
I can handle it. Yeah, thank you.
You're welcome. So just get it.
Yeah, I will. I will. Yeah. You made this?
Yes, I did.
Thank you.
Let me try go get your medication, okay? You must finish that food. Ṣé wàá pa? Báwo ni meeting? Báwo lára yín?
Oh, well,
Ṣára yàtọ̀ pa?
Well, I feel quite better today. And board meeting almost long.
Sorry.
That's okay.
Hello. Okay. Oh, okay. I'll be expecting you. Do you need anything? Bye. Sorry about that.
I didn't mean it.
Of course.
Wait, can I ask you a question?
Please do.
Oh, okay, okay. Let me go straight to the point. Ṣé o fẹ́ date Adéníyì àbí o fẹ́ tọ́ ìpẹ̀lú
You think everybody's gonna be like you that shout at every morning?
You're not serious, but then, what's the answer question? Ṣé o fẹ́ tọ́ ẹ pẹ̀lú heart cousin àbí o fẹ́ date for real?
Me and Adeniyi, we're just friends. Friends.
Just friends?
Friends. Just friends.
Kí ló wá tó wá ṣe get me worried báyìí?
Oh, okay, this is what happened. Ọjọ́ yẹn mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. So bus tí mo wọ̀, ó break down lójú ọ̀nà. So I needed help. Mo ní láti yọ SIM mi sórí fóònù ẹlòmíì tó help mi pẹ̀lú fóònù mi. Are you getting me? Okay, so I had to call somebody. You know I can't call you. Me and you know.
Come on, come on, come on.
So, and I don't want to disturb Bisola because she told me she's going somewhere very important, okay? And I needed help. Who can I call? I had to call Adeniyi for help. And he drove down to come and pick me. And he told me, mo ní many things láti ṣe. Mo dẹ̀ wò pé okay, ẹni tó ti wá help me, jẹ́ ká jọ lọ ṣe many
Many things tó ní láti. So, nǹkan tó ń try sọ fún mi pé gbogbo nǹkan tó ní láti attend sí lọ́jọ́ yẹn, ó ti lé lọ́jọ́ lọ attend sí.
Yeah, just work related.
Eh?
Yes, na just work related.
You know what? You know what the story is, eh? The thing is, tó bá ti tó point, tó bá ti cross the bridge, please do not forget again.
I won't.
Wait.
I'll try my best.
Wait, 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 wait. You won't cross the bridge or you will break it? Ah. All right, I'll see you around.
All right.
Wà. Ṣé wàá pa? Ah, ah, ojú yín mo ṣe gún régé.
Ìwà tí kò máa
Mo fẹ́ lọ sí ọjà. Ṣé ẹ ní kọ̀kọ̀ tẹ́ fẹ́ rà? Ẹ ṣọ́, mo lè bá yín rà o.
Wọ́n kì í Kí tẹ̀lé ẹ.
Sí wàhálà. No, ẹ má ṣe yọ̀ni, má ṣe yọ̀ni. Ẹ dúró sílé. Ẹ dúró sílé, ẹ má worry. Kò dá kóòrùn máa pa skin yín.
Mi máa ti rí Bísọ́lá la.
Àǹtí Bísọ́lá, wọ́n ti tẹ̀lé bọ̀dá Ìfẹ́ jáde láàárọ̀ yìí. Wọ́n sáré ni, ó dà pọ́n ní nǹkan tó wà very important láàárọ̀ yìí.
Oh, okay.
Kò sí, ẹ pẹ̀lẹ́, ẹ má worry, mo ní pẹ́ níṣẹ́ ti gbọ́. Ẹ má miss mi o. Àǹtí, ṣe ẹ wà.
Uncle Adeniyi.
Adéṣẹ́wà tó rẹwà. How you doing? Sure, you're looking stunning.
Thank you.
Báwo ló kan?
Fine.
Bàbá yìí kọ́, Bísọ́lá àti Ìfẹ́.
Very stupid guy. As a matter of fact, ẹranko lásán ìkejì ajá òun ni. How dare you?
Ìfẹ́, Ìfẹ́, sorry, I can explain. I can explain.
Explain what? Explain that you raped someone.
I didn't rape her.
You attempted it. Eh?
Ìfẹ́ wá mi rí nǹkan tó ń sọ yìí, it's not that deep.
So sick ni. Ṣẹ́rẹ̀ ò yá ni. Ìwọ náà sọ̀rọ̀ ẹ̀ náà, sọ́sọ́wọ́ ẹ̀, kò gbé símú ẹ̀, kò gbóòórùn ẹ̀ mú, tí ó bá fi máa rùn sí ẹ. It's not that deep. You see, I promise you, I'll do every single thing within my reach that you rot in there. I saw my father's grave.
Lórí ọ̀rọ̀ iná, àbí mi? Ah, Ìfẹ́ wá mi rí.
Yes.
Jẹ́ òbí ti báwo? Akẹ́ tó ń sọ̀rọ̀ báyìí. Ah, kí ló dé tó ń sọ pé jẹ́ lọ?
Ẹ ṣé kò tó torí ni? Ṣé orí nǹkan tó ṣe ni? Ìwà ọ̀tẹ̀, ìwà ọ̀pọ̀nú, ìwà àrìndì, òun ló wù yẹn náà.
Ìfẹ́ wá mi rí.
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Ah.
Ó máa ní sùúrù. Ó máa ní sùúrù. Ó dẹ̀ wá síbi òun fẹ́ fún fẹ́ fún. Wèrè ní ẹni. Ó ṣe bí wèrè. Gbàtó ti wọnú lé mi ló ti ṣe bí wèrè. Have you forgotten that this is my house? Kí ló dé tó ń fẹ́ fún lórí ọ̀rọ̀? Ẹ báwo lọ̀rọ̀ ẹ ṣe kàn ẹ́ tabalẹ̀ ká sọ? Báwo ló ṣe kàn ẹ́? Yáà! Ah, mo sọ pé mi ò rape èèyàn, mo ní mi ò ṣe kankan, o dẹ̀ sí fẹ́ fún fẹ́ fún, òun sọ̀rọ̀ jẹ́, òun sọ̀rọ̀ kíníkan kíníkan, mo dẹ̀ pọ́n ẹ lé, kí ló ṣe náà? Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ká wò, cousin la jẹ́, inú cousin la jẹun, ṣé ìwà jẹ́ gbẹ̀ ẹ́ ni? What is wrong with you? Yes, yes. Oh, you have the guts, the nerves, you have the prerequisite in sine qua non to come into my apartment and start blabbing. Who are you? Kí ló ṣẹlẹ̀? Tọ́ba tẹ̀lé ká wò gan, yá, tọ́ba ní ká wò ó, ká wò dáadáa, ìwọ ló jẹ́ kọ́mọ yẹn wà attracted sí mi. Ìwọ ni, because every single time, o máa máa bully ọmọ yẹn. Ṣé wọ́n ló dá ni? Ṣé wọ́n lọ́lọ́run tó dá ni? Ṣé wọ́n ló ń fún ní èémí tó mí ni? Kí ló dé? Tọmọ yẹn bá gbé nǹkan sílẹ̀, á jẹ́ chachachachà, tó bá rìn, á chachachachà, ó sọ̀rọ̀ ẹ̀dá jáde gbólúgbí. You're always barking at that. Kí ló dé? Now, sórí jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ ní sùúrù bó o ṣe máa ń bully ọmọ yẹn, because you are a bully. Bully yẹn kò séyàn lára ẹ̀. Bó ṣe máa ń bully ọmọ yẹn, tí má ti wo ọmọ yẹn, wọ́n máa ṣàánú ẹ̀ pé ha, ọmọ tó ń bully yìí, kémi náà tiẹ̀ ṣàánú ẹ̀, jẹ́ kí n tiẹ̀ fà á mọ́ra. Okay, from there, I got attracted to her. Mi ò dẹ̀ padà rape ẹ̀. Tá bá tiẹ̀ ní ká wò ó, ṣe bí ìfẹ́ wá mi rí lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni bí ìfẹ́ tèmi ṣe wá ọmọ yẹn rí nìyẹn. And there's nothing you can do.
Orí bó ṣe ń wẹ̀.
Idiot!
You're very stupid. Because ọmọ tá a sọ̀rọ̀ ẹ̀, she's like a sister to me. Kí ló dé Bísọ́lá náà ni? Wíwá máa kí Bísọ́lá mọ́, wíwá máa kí mọ́lẹ̀.
What?
Ṣé wọ́n ti fi zero tó wà ní nọ́mbà? Ọkùnrin ló sẹ́ni.
See, this guy sure knows how to spoil me silly, and I cannot wait to spend the rest of my life with him. Yes.
You're talking about marriage.
You heard me right.
Sarah of all people. Hey, you surely take care of you.
I beg, I beg.
Ah.
Meanwhile,
I see wetin you dey do for others. I go love o one day like this.
Don't worry, it will happen soon. Meanwhile, I hope you blocked that idiot contact.
Adeniyi.
Yes, now.
Oh, láti gbà o.
Ti block ẹ o. Mo rí wọ́n tiẹ̀ sọ fún mi pé ẹ ó ti padà síbi tó ti wá, Abuja or something.
But I don't like the way you and Bam Bam handled this issue. I mean, a rape case is not something you handle with such levity.
I know, I know. Ó ní believe pé Bam Bam sọ fún mi pé òun sọ fún Mr. Ifewamiri, kò dẹ̀ ṣe anything sí, kò tiẹ̀ pè mí. Àfi bíi pé ó ti fẹ́ kí irú nǹkan báyẹn kó ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀. Like.
Fẹ́wàmírí, what do you expect from that idiot? I mean, he has shown himself as a noticeable enemy. Kí ló expect? And I'm sure that if that happened to his own sister, he would have taken action.
Right, but kí ni mo fẹ́ ṣe? Kò sí kankan tí mo fẹ́ ṣe. Àwọn people ti try fún mi. I just have to adapt to whatever tí mo bá rí bẹ́ẹ̀ yẹn. Ìgbà kékeré báyìí olókù. Ibi ìgbà tí mo fẹ́ lò ń bẹ̀ yẹn kò tó èyí tí mo ti ń lò bọ̀. So kó má worry, má bá tèmi lọ.
It is well, and you are a soft person too. If na me, I go don arrange boys that go trick that guy for call. Ah.
Wo, kò sí wàhálà. Thank God pé wọ́n ṣàfọwọ́ kàn mí, kò sí kankan tó ṣe fún mi. Nǹkan tó fẹ́ ṣe wá attempt ni, kò dẹ̀ bọ́ sí i. So.
Yeah, you're right. A dúpẹ́. But how about our personal parade? What's your plan?
Plan?
Yes, no.
For who? Èmi plan? I no get anything for mind. I just want to get there, get my certificate, I go back home, lay my bed very well like this, and sleep.
Sleep. Ah.
You know say their AC chill. Na wetin I get for plan be that. Anything apart from that, I no get plan.
That's okay. But my own parents and my siblings are already making preparations as they won't even cook.
Are you serious?
I'm serious.
Ó fẹ́ dáná?
Ah, no be small thing o.
Like I always say, you are lucky. Good for you.
Well, okay, how about you tell Bisola and her mom? I'm sure they'll be willing to come around.
Bisola and her mom?
Yes, now.
Kí n sọ fún wọn pé kí ni? These people have tried. Like I said, they have tried. Like, wọ́n ti wo nǹkan téèyàn lè ṣe fún avatar, wọ́n ti ṣe, wọ́n ti exceed, like wọ́n ti over ṣe nǹkan tó yẹ kó ṣe fún mi. I can't stress them. It will be like I'm overstepping my boundary. No, I don't want to do that.
See, they've been doing it. They won't stop now. Just try. Tell them. Tell them first.
Are you sure? Okay.
Try it now.
Ṣáà fún mi lóúnjẹ dákun.
Kí ló fẹ́ jẹ?
Mummy, ẹ káàbọ̀ ma.
Ṣàlàáfíà.
Àlàáfíà ni. Ṣé dáadáa lẹ wà?
Olúwa ṣeun.
Ah, Adéṣẹwà sọ pé ń bọ̀.
Kò mọ̀ pé màá wá. Èmi fúnra mi kàn ní kí wọ́n á yọjú sí i, kí n kàn yọjú sí i lójijì ni. So náà mọ̀ pé mò ń bọ̀.
Ìyá, ẹ ṣé mà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa tètè pé á lè tètè máa bọ̀ nílé.
Ó ṣe.
Màá sọ fún pé ti dé.
Ó ṣe.
Yes, ma.
Ó ṣe ìyá.
Ìfẹ́.
Bísọ́lá.
Yes.
Ta ló jókòó yìí?
Mo mọ̀ kó máa béèrè. Mummy Adéṣẹwà.
Adéṣẹwà kan náà?
Yes.
Mummy ẹ̀ lélẹ̀. How come I couldn't see through her? Because she looks so ugly, just like her daughter. But dúdú, as a matter of fact, ó lè pọ̀ tẹ̀ dúdú ju ọmọ wọn lọ. Ah, mummy, ṣáàjẹ́ ni yín ni? Ah, no, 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 mi ní answer yín. Mo ti ní answer mi already. Ah, jẹ́ ká wá lọ sọ. Jẹ́ ká lọ náà.
Báyà mummy, ẹ má bínú. Ó máa tètè máa ẹ mummy náà bọ̀ ọ̀bọ̀ ṣẹ̀gbọ́n ọ̀ wà. Ìfẹ́! Ẹ kú jókòó. Mommy Williams, Mrs. Williams. Mommy, Mrs. Williams. Ẹ rọra mà, ma. Ah, ah. Ó tí o. Kí lè ṣe bí?
Ọmọ mi ni mo wá wò, Adéṣẹwà. Òun ló sọ fún mi pé ibí ni òun fara sí, pé àwọn tó wà níbí ni wọ́n gbà òun sọ́dọ̀. Wọ́n á ní kí n wá kí n dẹ̀ fi yẹn dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbà sọ́dọ̀.
Ẹni sùúrù. Adéṣẹwà.
Bẹ́ẹ̀ni.
Báwo l'Adéṣẹwà ṣe jẹ́ sẹ́yìn?
Ọmọ ọmọ mi ni, ọmọ mi Adékúnlé tó ṣaláìsí. Adékúnlé kan náà.
Ibi l'Adéṣẹwà wà, yes.
And I know Adekunle had a daughter, Feyisara. That's her name.
Fèyíṣará náà ládéṣẹwà, Adéṣẹwà náà ni Fèyíṣará.
Ha! Mommy!
Nílẹ̀ Yorùbá, a máa ń sọmọ lórúkọ tó pọ̀, náà ló ń jórúkọ méjèèjì.
Ẹ gbà mí o. Adéṣẹwà ní Fèyíṣará yín.
Bẹ́ẹ̀ ni, ọmọdé.
Fèyíṣará kan náà.
Ẹ, ọmọ olóògbé.
Ah! Àbí màá ráyé. Mi ò mọ̀.
Ìwọ ló bá gbà sọ́dọ̀ kò ṣe.
Ọ̀dọ̀ mi ń bí ló wà.
Ọlọ́run á wo gbogbo wọn pọ̀.
Oh, àìdúpẹ́ ara ẹni mà. It's so good to see you.
Ṣe ìyá mi, ojú òní tiẹ̀.
Àmín mà.
Ìwọ náà jèrè gbogbo tàwọn tiẹ̀ náà. Ò ní jẹ̀bi lórí kankan nínú wọn.
Àmín.
Wàá ṣe fún ẹ̀jẹ̀ lágbára Ọmọ mi ńkọ́?
Àmín mà, ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n wà, but my son just stepped out. Ẹ rí wọn, ọkùnrin àti obìnrin, ẹ rí wọn.
Ṣé àwọn ọmọ mi nìyẹn?
Àwọn méjèèjì nìyẹn. Àwọn méjèèjì nìyẹn. Son mi ni àkọ́bí, obìnrin yẹn ni àbúrò ẹ̀.
Mo rí wọn.
Ẹ wò mú mi, ẹ wà níbí nínú mi o. Mo ní trip kan tí mo láti sáré make. Bàbá, màá ní kí méjì ní gbogbo tẹ bá fẹ́ kó fún yín. Then ẹ jọ̀ọ́, ẹ make sure pé ṣẹ́ wà. In fact, ẹ̀yin gan ẹ má lọ, ẹ má lọ o. Kẹ dúró, kẹ fara mọ́ wa díẹ̀ ṣẹ gbọ́, ẹ má bínú pé mo láti rush off. But ẹ ṣáà rọra wà comfortable, ṣe ti gbọ́. Bàbá!
Ó ṣé, mo dúpẹ́.
Yes ma, ẹ fẹ́ àwọn ma.
Òde á dùn o. Ọmọ Jùmọ̀kẹ́ ló ń sọ̀rọ̀ sí mi.
Mami!
Adéṣẹwà ọkọ mi.
Ṣé wàá pa? Òfin kọ̀ọ̀kan ni. Òkè wọ́n ti fẹ́ yẹ lọ. Ṣé wàá òkè?
Ṣàlàáfíà ni.
Mami, sọ fún mi pé ń bọ̀.
Adéṣẹwà, tí n bá sọ fún ẹ pé mò ń bọ̀, wàá fẹ́ máa palẹ̀ àlejò mọ́dé. Ǹdẹ́ jókòó.
Mami! Ah, ẹ̀yin ni mo rí.
Ṣàlàáfíà ni.
Fine, fine, mo wà okay. Ó tiẹ̀ wà obvious náà, ṣé ìwé ń tọ́jú mi?
Mo rí kan tọ́jú ẹ. Hello? Ah, Adédọjà, ó ti wà nílé. Ah, mo dẹ̀ ti jáde o. Ah, mo sáré wá sẹ́kọ̀ọ́ ni. Dúró dè mí, máa lọ. Ìwọ náà mọ̀ pé rìn Èkó sí Ṣàgámù lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn kò pé wákàtí kan. Àwa rírọ̀ ẹ̀rí fún mi ní wákàtí kan, mo kàn ẹ́ lára tán. Ẹ mo wá wọ ọmọ mi ni. Jọ dúró. Àní o dúró, màá kàn ẹ́ lára báyìí. Adéṣẹwà
Sọ fún mi pé fífi mí sílẹ̀ nísìnyí náà.
Ọkọ mi, ó ṣàránṣẹ́ pé mi bí fúnra mi ni mo ní kí n wá wà láfẹ́, mo máa tún padà wá. Ṣé orí tí n bá tètè gbéra báyìí, ìyá Adọ́jọ́ ní dúró dè mí o.
Ẹ máa bọ̀. Please sit.
Thank you.
Ẹ má bínú pé mo pè yín ní ìpè pàjáwìrì. Torí ọ̀rọ̀ Adéṣẹwà tẹ́ni kí n máa wá, òun náà ni mo ṣe pè yín.
Okay.
You won't believe this lady has been living in this house for over a year. 12 good months. Mi ò dẹ̀ mọ̀ pé òun ni. Ṣàdédé mo wọlé lánàá ni mumsy mi kan pè mí, wọ́n pè mí jókòó, ibẹ̀ yẹn náà mo jókòó sí lánàá. Tó ti ń sọ fún mi pé ṣé mo, tó ti ń sọ fún mi pé mi ò ní believe pé Fèyíṣará kan náà tá máa mú ṣeré kékeré ipò l'Adéṣẹwà. Tí Fèyíṣará tí mo wá látọjọ́ yìí. You see, as a matter of fact, mo ti gbìyànjú. Personally, mo try to make contact. Àwọn old school mates mi tẹ́ pé mi ò really ta sí wọn gan wà táwọn school gan. Mo try to bá wọn sọ̀rọ̀ kí n lè béèrè contact ẹ lọ́wọ́ wọn. Mo tún gba detective gba tí mo kí mi lè dá ṣe. They searched everywhere, they did all they could, and wọ́n kàn after thorough investigation wọ́n sọ pé ó ti kú. So mo kàn feel pé ah, èèyàn tó ní kí n máa wá ti kú pé, so then what next? I just, mo kàn gbàgbé nípa ẹni. Ṣàdédé mo gbọ́ nǹkan tí mummy mi sọ lánàá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
To start with, if not for the love I have for this job, ethics iṣẹ́ mi ò fààyè gbà kí n máa lọ lé clients. But torí mo fẹ́ kí gbogbo nǹkan máa lọ dáadáa fáwọn client mi, I want to always provide a preferred solution for my clients.
Thank you.
Tẹ́ ẹ bá wò dáadáa, ẹ máa rí i pé ẹ kò gidi pè mí ni. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Mo dẹ̀ ń bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. But kò sí problem. Ká wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ ní ẹ̀yin àti arábìnrin yẹn ẹ jọ ń gbénu lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
But come to think of it, why did you stop coming for counseling?
Ẹ ṣe nípa ti counseling.
Oh yeah.
Ìgbà tẹ́ ní pé kí n lọ wá, tí mo bẹ̀rẹ̀ sí wá, tí mi ò dé rí, tó dẹ̀ ti confirm ẹ̀ fún mi pé ó ti kú.
Oh.
Mo kàn wá wò pé kí wá ní àǹfààní counseling tí mo fẹ́ máa ṣe. So reason tí mo ṣe.
Ẹ ṣe wá mọ́. Èmi mo sọ solution fún yín, èmi mo ní kẹ́ wá yàn lọ. Spiritually, mo fẹ́ mi ṣọ́nà. Nígbà tẹ́ wá lọ tẹ́ ẹ̀ rí mọ́, ṣé bó yẹ kẹ́ padà wá bá mi ni? Ká tún fẹ̀mí ṣọ́nà, ká wo nǹkan tá tún máa ṣe sí. Kò sí problem.
Ẹ má bínú.
Kò sí problem.
Ẹ má bínú.
Ẹ sọ wípé ẹjọ́ ń gbénu lẹ́yìn ni àbí?
Bẹ́ẹ̀ ni, inú ilé la jọ ń gbé.
Ẹjọ́ ń gbénu lẹ́yìn ni?
Bẹ́ẹ̀ ni, inú ilé la jọ ń gbé sá.
Ẹlẹ́jọ́ ń gbénu lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Thank you, Mommy. Thank you so much.
I am very proud of you.
Thank you.
Ìgbà tí a ti rí pé a ní lè make it, nǹkan tó yẹ ká decide yẹn pé we are going to welcome you home. Big
Yes, and this is actually big.
And we got you gifts. One from me, one from Ife, one from Bisola, and even she also gave me a gift.
God! Thank you, thank you so much. Mo fẹ́ délé kí wọ́n sùn ní Mommy. Thank you, thank you so much. I really appreciate Thank you, ma.
Thank you. I am so proud of you.
Thank you, ma.
But, Adeshewa,
Ma?
There's something I think you need to know. There's something you need to know. Ife, over to you. Oh, Shema, worry. You didn't do anything.
Adeshewa.
Sir.
You see, I want to tell you something. Inú mi dẹ̀ máa dùn tó bá lè farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. You see, when I was a child, when I was little, ìgbà tá a wà ní school, ó ní ọmọ kan tí mo máa ń bully every single day of my life. You see, I do call her all sort of names. I call her dirty, I call her poor, I call her dark, I call her so many things I'm not even proud of. You see, one day, ó kàn stand up fúnra ẹni, ó dẹ̀ sọ̀rọ̀ padà sí mi. She said so many crazy things. Words that hurt, that I don't feel comfortable with. But I didn't stop. But she continued to my bully ẹ lọ. Not until we traveled to the States, myself and my sister. And everything just passed like that. But ìgbà tí mo dàgbà, tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní relationship, I realized it's not working. Even my life, I nag, I overreact, I shout, I do so many crazy things that I'm not even proud of. I don't take anything easy. I scream, I talk, I don't know, I can't even explain it.
So, mo feel pé mo ní problem. Mo dẹ̀ feel pé ẹ wò, ẹ ní láti wá nǹkan ṣe sọ̀rọ̀ mi. Kò ṣe mí mọ́. I'm tired of it. I'm sick. You see, I nag everything. Mo máa overreact. Mo máa ń sọ̀rọ̀ sínú ọ̀rọ̀ tí ó tó nǹkan bá mi gan. Mo máa mú ilé kókókókókó báyìí. I disrespect people. Àtọmọdé àtàgbà, at anybody, I don't even give two cents about anything. I'm tired. I cannot even handle a simple relationship. The simplest of woman in this world, I cannot handle her. Tá bá bẹ̀rẹ̀ láàárọ̀ ẹ̀sìn, wọ́n máa fi di ọjọ́ bíi mẹ́ta àti tútúkà láì ṣe kankan, láì ṣe ẹ̀mí tẹ́lẹ̀. You see, there are some things I say to people sometimes and I will go to the corner of my bed and I will start crying that, why do I have to react like this? Ó ti sú mi, ẹ jọ̀ọ́. Ẹ bá mi wá àkànṣe. I know you are trying your best. Yeah, I know. I understand that. But then, I'm not fine. I'm not better. Please. Ẹ ṣàánú mi.
Mr. Ifewamiri, I want you to understand something today. Mo fẹ́ fi nǹkan kan yé yín. Tantrum disorder tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, there are no two ways about it. A lè ṣe magic lé lórí. We just keep trying. Now, báwa ṣe ń try ní ìhà tiwa, ẹ̀yin náà máa ní láti try more inside ọ̀dọ̀ tí yín. The other time tẹ́ wá, nígbà tẹ́ máa lọ tán, mo ní láti ṣe spiritual consultation.
Okay.
Mo lè get our messages kan from the spirit. Ìgbà tí màá padà fi ẹ̀mí darí, mo padà rí i pé ó ní girl kan tẹ́ ẹ sọ̀rọ̀ sí tó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan sínú ayé.
Ṣẹ́rí tó bá jẹ́ yẹn ni, ẹ right. Yeah, because like I said the other time, mo rude to everybody. Ẹnu mi ò kí ń dúró. I don't take shit from anybody. I'm aggressive. I overreact. So definitely, in one of those times tí mo ń bá yàn kan jà, tí mo rude sí yàn kan yẹn, mo lè ti sọ nǹkan kan tí ó wà nasty àbí tó wà crazy sí, kó dẹ̀ ti sọ ọkàn mi padà. So possible. Mo mọ̀. But the thing is, I need a solution to my problems, and that's why I'm here.
Ọ̀rọ̀ tí mi sọ kì í ṣọ̀rọ̀ sí o. Ọ̀rọ̀ ìgbà kékeré yìí ni. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí girl yẹn, ó dẹ̀ ṣe ìpè kan, ó sọ àwọn ọ̀rọ̀ kan tó heavy sínú ayé yín.
Fi ṣara nìyẹn. Because every other time ni ọ̀rọ̀ yẹn máa ń wá sí mi lórí. Kò ṣe mi, she was just a little girl then.
Ọ̀rọ̀ kékeré, ọmọ kékeré kọ́ là ń sọ yìí. Àsìkò tó máa sọ ọ̀rọ̀ yẹn, ó sọ ọ̀rọ̀ yẹn nínú ìbínú, ó sọ ọ̀rọ̀ yẹn sínú afẹ́fẹ́. Bó dẹ̀ ṣe sọ sínú afẹ́fẹ́ yẹn, àwọn màláìkà kan rìn lásìkò yẹn, wọ́n dẹ̀ fi àṣẹ sí àwọn ọ̀rọ̀ tó sọ yẹn.
Ẹ jọ̀ọ́. Are you trying to say pé ọmọ ẹlẹ́gbẹ́ ni àbí ó lájẹ̀ẹ́ àbí?
Ọ̀rọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ kọ́. Àwọn àsìkò kan wà tó jẹ́ pé àwọn àsìkò tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn màláìkà kan lè máa kọjá. Tá a bá sọ̀rọ̀ oríire sí ayé wa, tá a bá sọ̀rọ̀ ìdàkejì ọ̀rọ̀ tí ò dá sínú ayé wa, àsìkò tó ń kọjá yẹn ó lè jẹ́ àsìkò tó máa fàṣẹ sí ọ̀rọ̀. Tó bá dẹ̀ sí fàṣẹ sí, ó lọ nìyẹn. Òun la máa fi ń sọ wípé tá a bá jí láàárọ̀ ńgbà míì, speak positive things into your life. Tá a bá jí, a lè sọ pé èní yìí máa ṣoríire, èní yìí ohun gbogbo tó dáa á jẹ́ ti tèmi.
Ẹ wò, ọ̀rọ̀ yín ti yé mi. I completely understand. Àti mọ bí tógun ti ṣe wá. The thing now is, kí la máa ṣe?
Nǹkan tá a máa ṣe kù. The first thing to do, ẹ kọ́kọ́ wá bẹ́ ṣe máa rí arábìnrin tá à ń sọ̀rọ̀ pa yìí.
How? How? Báwo lè ṣe expect kí n ṣe rí? I can't even recognize her tí n bá rí mọ́.
Gbogbo ọ̀nà lẹ gbọ́dọ̀ wá láti fi rí. Tẹ́ ẹ bá ti rí, kẹ́ ẹ wá bá mi, a ṣe máa mọ nǹkan míì tá a máa ṣe sí. Ìyẹn ìkíní. Ìkejì ni pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí a rí, tá a dẹ̀ ti mọ ibi tí problem ti wá yìí, I want you to work on yourself. Tí anybody bá ti sọ̀rọ̀ kankan sínú life wa, or probably ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn sí wa, ọ̀rọ̀ yẹn ó máa stick sí wa ní ọpọlọ. Tó bá ti stick sí wa ní ọpọlọ, if you are guilty, tẹ́ ẹ bá jẹ̀bi ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn á máa ṣiṣẹ́, á máa manifest nínú gbogbo day to day activities wa. Bẹ́ẹ̀ni, á wá máa affect gbogbo nǹkan tá à ń ṣe àti lọ síwájú àdógún. Ẹ máa máa parabolate láàrin problem ẹ. Ẹ máa máa parabolate láàrin problem ẹ. Not until you can get a profound solution to that problem. Tẹ́ ẹ bá ti lè locate problem ẹ, tẹ́ lè trace problem ẹ down to the root. Kẹ́ wá bá ọkàn yín lájà. Kẹ́ wá wò pé ibi tí problem ti wá rí. Ọ̀rọ̀ tẹ́ni yín sọ yìí, mo jẹ̀bi ọ̀rọ̀ yìí o. Kẹ́ wá wá solution. Kẹ́ wá bẹ̀ ṣe máa làjà. Then you'll be free. That is the major reason I have just told you now. Look for that lady. Look for that girl. Ká lè attack problem yìí from the root.
So, àtìgbà yẹn ni mo ti wá arábìnrin náà kiri. I searched everywhere. I reached out to every single person tí mo mọ̀ pé ó lè ní contact àbí ó lè mọ̀. Ìgbà tí mi lè dá ṣe, mo gba detective kó bá mi wá. But all to no avail. Not until ọjọ́ kan mo kàn wọlé, mummy wá bí. Ó dẹ̀ ní àwọn fẹ́ bá mi sọ nǹkan kan. Wọ́n wá ní pé grandma wà. Mo ní pé grandma wo ló wà? Wọ́n wá ní pé grandma Adéṣẹwà. Àwọn ló wà. Same Adéṣẹwà tó wà nílé wa. Àṣé òun ni Fèyíṣará tí mo máa ń bully every single day of my life. Fèyíṣará, I searched, I looked everywhere for you.
So you're Junior.
Wait, Feyi, everybody wait. Leave her alone. Come back.
Just calm down. Listen.
Are you sure she's ever going to forgive me?
She will forgive you, but this is a lot to take in. Ẹ need àti fún ní time kó assimilate gbogbo tó sọ fún.
Mi ní
I know, I know. It's okay.
Like that.
It's okay. It's okay.
Mom, is it true? She left?
She has left. Gbogbo ẹrù ẹ̀ pátá ló kó.
Ẹ lọ máa mi bá lè ṣe máa jẹ́ kó lọ náà. Why? Why did you stop her?
Èmi ò tí ì dé látọ̀dọ̀ fún mi tí mo lọ. Kí tó dé ló ti lọ.
Ẹ gbàgbà àti Bísọ́lá náà kọ, àárín náà wọ́n lajú wọlé, wọ́n yẹ kó lọ ṣọ́ọ̀ṣì dájú wọ́n ni.
Bísọ́lá ló dé bá
Ìfẹ́. Ìfẹ́ wá mi rí. Látìgbà tí Adéṣẹwà ti kúrò nínú ilé yìí ló ti ń ká gíógíó. This is not you. I mean, it's been several weeks she left. Ó jẹ́ wà obvious pé kò padà wá. Ìfẹ́ wá mi rí, ò jẹun mọ́. Like, you've not been eating. You are not active at work anymore. Ifewamiri, what is going on? I know you are so pained the lady left, but orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Eh? I miss my brother. Like, this is not you. I miss the quarrel. I miss the nagging. Like, this is not you, please.
You completely have no idea. Ó mọ àwọn nǹkan tí mo ṣe sí Adéṣẹwà. I bullied her. I humiliated her. You see, jẹ́ kí n explain fún ẹ tó o bá understand, yeah? Nígbà táwọn school, she was very brilliant. As a matter of fact, she was topping the class. But I think everything I did to her, I think they will reduce self-esteem. Eh? Ó jẹ́ kó stop àti máa believe nínú ara ẹ̀. Because by now, we have a bright future. I know for a fact I did so many hurtful things to that poor lady. You know, I need to see her. Look at her. Look at her eyeballs. I apologize to her. Kí lè rí pé ó dáríjì mi. I hurt her. I disrespected her. I made jest of her. I bullied her. I did so many crazy things to her. You know, if you want me to be fine, if you want me to be fine, just get me Adeshewa. I want her to be right in my presence. I want to apologize to her. And I want to be sure I'm forgiven. Please.
Ifewamiri, I know how painful that could be.
You have no idea.
But that lady is not who you think she is. I am very, very sure wípé ọjọ́ tó ti kúrò nínú ilé yìí ló ti máa dáríjì ẹ̀. I am very, very sure. Ògùn orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Please, like, you can't keep doing this to us. O kò sọ wá sínú òkùnkùn, o ò jẹun mọ́. Tó jẹ́ mọ̀ wípé okun inú la fi ń gbé tìta. This is not you. Please. Like, o ò kí ń bá anybody sọ̀rọ̀ mọ́nú ilé yìí. I and Mom a ti try possible best wa pé ká reach Adéṣẹwà, but it is not going through.
You guys should try more. Ẹ wá sí i.
We keep trying.
Try more. Try. Ó ní kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Ó ní ó ti máa dáríjì mi. I want her right in front of me. Let her say it with her mouth that ipò ti dáríjì mi. Jẹ́ kí n gbọ́ látẹnu ẹ̀. Jẹ́ kí n wojú ẹ̀ kí n ní pé wà genuine pé lóòótọ́ ló ti dáríjì mi. I did so many crazy things to Adeshewa. You have no freaking idea.
Ifewamiri, I don't think Adeshewa is coming back. I don't think she's coming back. Eh? O lè continue báyìí now. Think of your health.
Okay. I'm fine.
You are not fine. You are not fine.
Adéṣẹwà, sórí ọ̀tọ̀ ní gbà wípé o mọ ẹni tó ń torí ẹ kúrò nù sí ọkàn. Ọ̀tọ̀ lásìkò tá a wà yìí tó jẹ́ wípé Ọlọ́run ti jẹ́ kó mọ̀. Ó ti mọ̀ wípé Junior ni. Wà tọdún tọ́rọ̀ ti ṣẹlẹ̀ títí dìsìn. Lọ́sàn tóru báyìí náà mo fi ń bá ẹ sọ̀rọ̀.
Kó má máa fààyè gba ròbìnújẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo kúkú sọ, ó kúkú ti jìnnà, ọdún ti gorí ọdún. Ńgbà tó mọ̀ ìgbà ọ̀tọ̀, ìsìn tó ti mọ̀ yìí, sórí tó bá kàn sì tún jókòó àbí tó wà lórí wípé o tún dárí bọnú, òun kárí bọnú, òun fi rẹ̀ sí ipò ronú, kò ní nǹkan kan tó fẹ́ ṣe sí i. Àtúnṣe tó wà ńbẹ̀ báyìí òun ni wípé wàá padà lọ sékòó. Bẹ́ẹ̀ ni, ó máa padà lọ sàn ni o. Wàá pè kalẹ̀, ẹ wá jọ sọ̀rọ̀ nítùbínùbí, ẹ dẹ̀ yanjú ẹ, gbogbo adẹ̀ tán síbẹ̀. Wàá dẹ̀ fi ẹnu ẹ yẹn, wàá fi súre fún un. Lọ́rọ̀ bá parí síbẹ̀. Ṣùgbọ́n ọkọ rẹ̀, ìgbà wo ló máa lọ báyìí?
Adéṣẹ́wà, mo lérò pé o ti dáríjì mi.
Kọ̀kọ́ tí mi bá tiẹ̀ tí ì dáríjì ẹ́, mo ò ní jókòó síbi tí mo wà, mo ò ní padà wá sínú ilé. So ìyẹn túmọ̀ sí pé mo ti dáríjì ẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé pẹ̀lú gbogbo nǹkan tó tiẹ̀ ti là kọjá, pẹ̀lú nǹkan tó sọ lọ́jọ́ yẹn, you have a tantrum disorder. Wow, it makes sense to me now. Pẹ̀lú gbogbo ìwà tó máa ń wù yẹn, pẹ̀lú bó ṣe máa ń bully mi ní school, tó ṣe máa ń sọ̀rọ̀ sí mi, tó ṣe máa ń fi skirt mi ṣe yẹ̀yẹ́, it's fine, ó ti lọ. Ẹlẹ́kẹta ni wípé your mom, nígbà tí mo nílò èèyàn nílé ayé mi, tí mo wà nílẹ̀ lẹ́ẹ̀rọ pátápátá, tí mi ò mọ ibi tí mo fẹ́ lọ, àwọn náà mú mi báyìí tó fà mí lọ́wọ́ sókè. Ó sure fún mi pé ibi tí mo fẹ́ lọ láti lọ serve, wọn ò ní tọ́jú mi tó báyìí. She was there for me. Wọn tún wá débi mi tún débi tán kó wá máa discriminate pé ọmọ kan tí mo kàn mú from nowhere, wọ́n dà mí mọ́mọ́ tọ́. Tí mi bá dáríjì ẹ̀, àbá. So with everything I've said and more to say, I have forgiven you. And àwọn náà tó ṣokùnfà pé ta tún fi pàdé. I felt like the universe is just on our side. So it's fine.
You can say that again. All right. So yeah, thank you very much.
You're welcome.
Ó ṣé gan. Ọlọ́run gbàdúrà ẹ̀.
Àmín.
Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀.
Okay.
You see, I still want to say sorry for everything I did to you.
It's fine.
Because ìgbà míì tí n bá kàn dá wà, tí mo dárò, bí mo ṣe bá ẹ sọ̀rọ̀, bí mo ṣe máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀, omi máa ń jábọ́ lójú mi. Because I don't have control over my acts sometimes. It just happened. And gbogbo nǹkan tí ó ṣe mí náà, mo fẹ́ lè sọ pé ìwọ ló fà á. Because like, the things you said to me, they were hurtful. Wọ́n kúrò lọ́kàn mi for one day. And I just feel like you have paid my price. I'm comfortable.
Of course.
Yeah. I have a good job. I have a good background. I look good to an extent. I mean, you'll find me.
Uh-uh.
And I cannot even deal with any lady. Tó bá piss me off, mama piss me off. I don't know me lè sọ bóyá ń ṣẹlẹ̀. So I just feel like I've paid my price. For years, I've been unstable, mentally, relationship-wise, except for the finance.
Seriously.
I am sorry.
Ìfẹ́wàmírí, I am sorry because tí mi bá sọ nǹkan tí mo sọ lọ́jọ́ yẹn out of pain, out of agony, nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn lè má ṣẹlẹ̀ sí ẹ. Because I later realized pé mo láṣẹ lẹ́nu. Yes, if I say things to you, tí n bá ń bínú, ó máa ń ṣe. And ìgbà tí mo realize kìíní yẹn, mo rántí ọ̀rọ̀ tí mo sọ sí i. Mo máa sọ fún grandma mi pé ó máa lẹ́nìkan tí mo ṣépè fún, tí mo sọ̀rọ̀ báyìí fún, tí mo ṣe nǹkan báyìí fún. Ẹ ṣọ́ pé kìíní yìí ò ní affect ẹni. Màá grandma mi máa ní má worry, ó ti lọ, kìíní kan kìíní kan. But I knew the whole thing in me, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. And I am so happy right now that I'm seeing you and we are actually rectifying the whole thing. Nǹkan tó tún wá funny sí mi ni wípé how come You are going through all those things nígbà tó wà kékeré and nobody, I mean nobody noticed it.
It's just hurtful that my parents didn't pay attention to me also.
Yeah.
Come make owó, come make owó ló wà lórí mi o. My dad, my mom, all out every time to just provide for the family. Ó gbàgbé pé ọmọ ń gbà mí náà tó fẹ́ provide fún, wọ́n máa ń ní ìdí yẹn. Wọ́n máa ń láwọn nǹkan tó máa ń gbọ́mọ lọ́kàn tó máa ní láti sọ fún yín. Àwọn kan wà tẹ́ pé ọmọ ò lè sọ. But tẹ́ bá ṣọ́, tẹ́ bá ń wo, if you pay attention to your child, you get to realize some certain things like wà dẹ́ wípé, okay, let me work on it.
You're right.
But then, mi ò blame wọn náà completely because wọ́n kàn wá better life fún wa ni. Yeah, they want us to be rich, they want us to be comfortable, they don't want us to lack anything. Yeah, which I understand, and they did. Yeah, so mo dáríjì wọn. Ẹ bọ̀ ìwọ ni mi ti dáríjì tán.
Nísìnyìí o ti kọ́ ẹ̀kọ́ wípé tó bá ti bímọ obìnrin àti ọmọkùnrin, wàá kọ́ wọn kọ́ yé bully èèyàn mọ́. Yeah, kọ́ yé sàsọtán ọ̀rọ̀, kó má jẹ́ pé wọ́n máa rí pé ẹni yìí aṣọ ẹ̀ fàya, ah ah, orí báṣọ ẹ̀ ṣe fàya, kó má rí pé ẹni yìí lárùn kan lára, kó máa fi èébú ara búyàn. Sórí nǹkan tí èèyàn ò bá lè dá, o ò lẹ́tọ̀ọ́ láti fi búyàn. So I learned from that. And seriously, this thing you just said, I'm not sure I'm ready for anything serious, anything. Nah, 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 please.
So, ó dá mi dúró di age àgbàlagbà déńdé Ọlọ́run tó tèmi. Ó jẹ́ kí n ní girlfriend. So, kì í dẹ́ ṣe pé ìwọ mo ń dúró de.
Let's just be friends.
See, I like the name Michelle. I like Zion too.
What? What's that all about?
Just in case you have a boy or a girl first.
Bro, please. So you think you're gonna date me and you bullied me so much?
Come on, I'm sorry.
Next time you will teach your son not to bully. You will teach your daughter not to bully people.
You see,